Kó ẹwà àràgbèrí èsì lè gbóná wojú ẹkùn láì ṣáwó táwọn tí etí níní lára afẹ́fẹ́ lẹ́lẹ́ tí mi ti gbó ti jù láéláé. Ẹni mọ̀ ò máa kó, ẹni kò máa mọ́, àbínú lala lẹ́nu lẹ́nu lẹ́nu. Káràbà bí obìnrin ogo. Jìnnìjìnnì. Araba bí obìnrin ogo. Jìnnìjìnnì. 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 Iná lójú olóró. Jìnnìjìnnì. Obìnrin ogo. Jìnnìjìnnì. Ẹni mọ̀ ògo. Ẹni kò mọ̀. Jìnnìjìnnì. Ẹ̀rù jẹ̀jẹ̀ tí mi ti gbó ti jù láéláé. Èsì máa gbẹ́ná wojú ẹkùn láì ṣáwó. Èsì máa gbẹ́ná wojú ẹkùn láì ṣáwó. Ojú ẹkùn iná, ẹ̀yìn ẹkùn òòrùn. Ọlọ́mọ kìlọ̀ fọ́mọ. Ènìyàn rò, ènìyàn rò. Iná lójú olóró, kò sẹ́ni tó lè gbiná wò. Ẹni bá dán wò á kú, ló máa ká nẹ́fà takú.
Ẹ wo Lukman, torí bó ṣe rán sáré gínígíní yìí, tí n bá fi lè miss flight tí mi ò rí Excellency bá ṣe meeting, òun fi salary ẹ̀ ṣeré o.
Ọ̀gá, ẹ má bínú sá.
Ẹ.
Gbogbo àtúnṣe máa wà mẹ́lẹ̀ díẹ̀.
Àwòdà, mo ti gbọ́, mi gbọ́dọ̀ miss flight yẹn o. Meeting yẹn wà very very important to my life, ṣé you understand? Ó wà very very important. Mo kàn ń sọ fún ẹni o tó ń yọrin tó ń yọrin.
Hey! Get down! Get the fuck down! Honourable, ẹ ti ṣìrìn. Ní báyìí láyé. Come on, yo. Get down, I'll blow your motherfucking brains out. Nigga, I don't joke with my motherfucking money, bro.
Yeah! Yeah! Ẹ ṣàánú mi, ẹ̀yin ọmọ mi. Ẹ jọ̀ọ́, ẹ má ṣe pẹ̀lú tó, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Honourable, custody jìnnìjìnnì òun ló wà yìí.
Jìnnìjìnnì.
Èmi ò kí ń pààyàn.
Ẹ má pa mí, ẹ má pẹ́ ní kẹ́ bèrè lọ́wọ́ mi. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
50 million ni mo fẹ́ lọ́wọ́ ẹ kó tó lè kúrò níbí. Ìyẹn tó bá cooperate pẹ̀lú mi.
50 million. Kò dé sí negotiation bẹ́ẹ̀.
Shut up. You think say na pepper you dey sell for here?
No.
O fẹ́ máa ná bí iṣu àbí? Ṣé you no know say we know how much you carry put for foreign account, for your Swiss bank account? You no know ni?
Yeah.
$300 million tó kó síbẹ̀ last year. Gbogbo ẹ̀ la mọ̀.
Ẹ túmọ̀ yẹn náà.
So.
Yeah.
Kai mai gida, owó ló lè ko zai ci duru uwa kan yanzu.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo ti gbọ́, mo ti gbọ́. 50 million, 50 million.
Farabalẹ̀, ó ń bọ̀. Aha, níbo wá ló forúkọ sí tẹ́lẹ̀ tó fẹ́ máa jẹ́ wèrè? Mo rò pé ó fẹ́ ṣú ara ẹ̀ ní kí n tú tí àkàsí ẹ lójú. Mo ti ń bínú tẹ́lẹ̀.
Yé! Ẹnu yẹn fẹ́, ẹnu ẹ fẹ́, má tún sí mi jọ torí Ọlọ́run.
You are a good boy.
Honourable, mú aago ẹ Kó o pe ẹni tó bá máa pè.
Ẹ jẹ́ ẹ jẹ́ kí n pẹ́. Mo ti fẹ́ pè, mo ti fẹ́ pè, mo ti fẹ́ pè. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ bá yọjú kí ni yẹn kọ sílẹ̀. Yé! Jọ pupa, jọ pupa, orí pupa, jọ ṣàánú mi jọ. Jọ torí yé! Láwùjẹ, a má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀, mo ti ń pè ẹ jẹ́ kó ní bí sẹ́tù kì í lè pè. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Yé! Ó tutù wọ mi lórí o.
Ó ti sọ̀rọ̀ jù.
Ó ti sọ̀rọ̀ jù. Ẹ jẹ́ kí n pè ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Kò sẹ́ni tó lè gbiná wò, ẹni bá dán wò á kú, ló máa ká ẹ̀fà takú. Jìnnìjìnnì.
Hello, Daddy wa.
Hello, Mummy Bọ́lájí.
Yes.
Ìjọba mi arrange 50 million. Bá mi pè máníjà mi. Ẹ bá mi arrange 50 million, 50 million.
₦50 million.
Jọ tó gbọ́.
Kí lẹ fi ṣe?
Torí ọlọ́jọ́. Yé! Yé! Yé!
Hello.
Fine boy, farabalẹ̀.
Èmi jìnnìjìnnì ló ń sọ̀rọ̀.
Jìnnìjìnnì.
Bí mo ti fẹ́ kó rí lọ́kọ ẹ̀ ti sọ yẹn. Tó bá dẹ̀ rò pé o wà smart, tó o fẹ́ pe ọlọ́pàá dání.
Hello, níbo ni mo lè gbowó yẹn wá bá yín?
Ibi tí o ti máa gbé owó yẹn pàdé mi, màá jẹ́ kó o mọ̀, nítorí láti sìn lọ, nọ́mbà ọkọ ẹ̀ kò ní lọ mọ́. Good day.
Ẹ kàtàkì dàlà.
Ẹ tọ́jú lọ́la.
Ó ní kó farabalẹ̀ ni o ti cooperate pẹ̀lú wa.
Mo láti pe mánéjà, mánéjà láti gbọ́ sí i. Jìnnìjìnnì, mo rógo ọkọ mi láyé mi. Hello, hello, mánéjà. Irú ọ̀rọ̀ òṣì wo ló bá mi sọ lórí fóònù? Mo ní kò í ṣòwò fún mi, ó ń sọ fún mi pọ́kọ mi ò pè ẹ́. Kí ló kọ́ ẹ̀ tọ́kọ mi bá máa pè ẹ́? Kí ni tiẹ̀?
Mọ madam, kí ló dé tẹ̀ ń kanra mọ́ mi báyìí? Ẹ wo, èmi kọ́ lẹ máa kanra mọ́, torí instruction tó gbà fún mi nígbà tí wọ́n fẹ́ gbà mí síṣẹ́ yìí ni pé owó táwọn bá ti mọ̀ pa ẹ̀, kí n má fún anybody.
Ṣé àwọn bàbá ẹ ló ní iléeṣẹ́ ni àbọ́kọ mi ló ní iléeṣẹ́? Kí ló kọ́ ẹ̀ kó má fún mi lówó? Mo ní kò withdraw owó fún mi, wọ́n sọ pé irọ́.
Ẹ wo, àtijọ́ tẹ̀ ti pè mí ni mo ti ń try number honourable náà fúnra wọn pé kí n tiẹ̀ lè confirm pé ok o, madam náà fẹ́ gba owó báyìí báyìí o, torí àtijọ́ tí mo ti ń bá wọn ṣiṣẹ́, wọn ò gba owó tó pọ̀ tó bẹ́yẹn lọ́wọ́ mi rí. Mo dẹ̀ ń pe nọ́mbà wọn, nọ́mbà wọn ò lọ látijọ́ yẹn, so ẹ̀ expect mi pé kí n fún yín lówó tó mọ̀ sí.
Mò ń parọ́ nìyẹn o. Àwọn ẹbí ẹ ló ní iléeṣẹ́ tí mò ń parọ́ lé, àbọ́kọ mi ló ní. Sórí bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ní ìṣẹ́jú 2 ni mo fún ẹ, kò í ṣòwò yẹn fún mi, láì jẹ́ bẹ́ẹ̀ o máa kúrò iléeṣẹ́ yìí. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, mo fẹ́ rí owó ẹ̀ torí pé ilé ní ìmọ̀ láti fowó yẹn jíṣẹ́ fọ́kọ mi. Kí n gbé owó yẹn lọ sí torí kí n gbé lọ, mo láti fowó yẹn jíṣẹ́ lè ní ògbódò oṣù. Kí ló dé? Kí ni problem ẹ? Èyí ẹ ló ní iléeṣẹ́ ni.
Ẹ mo ti gbọ́.
Ok, ó yá, ó yá.
Ẹ ní sùúrù, mi ní mi fún yín, but on one condition.
Kí ni condition náà?
Fine. Ẹ máa sign undertaking pé ẹ gba so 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 amount of money.
Kò sí wàhálà.
Kò sí problem. And mind you, mi fún yín ní cash o, check ni máa fún yín. Ẹ wá lọ gba lọ́fíìsì mi.
Iná lójú olóró, kò sẹ́ni tó lè gbéná wò. Ẹni bá dán wò á kú, ló máa ká nẹ́fà takú. Jìnnìjìnnì. Jìnnìjìnnì. Jìnnìjìnnì.
Ìyàwó tiẹ̀ ló ń pè yìí o. Ẹ̀yà gbọ́ ohun tó fẹ́ sọ.
Ẹ lóògùn ọlọ́pàá, àwọn ènìyàn ti pè mí o. Bẹ́ẹ̀ ni sà, ọ̀làwọn kí wọ́n gbówó ẹ̀ fáwọn.
Wọ́n lè fẹ́ tí mo ti máa gbóhùn yẹn fún apá àwọn àpọ̀kọ́ mi. Ẹ bẹ́ẹ̀ ni sà. Kódà gan nọ́mbà ọkọ mi lọ mọ́ báyìí, mi kọ́ mi bá sọ̀rọ̀ mọ́. Wọ́n kàn ṣáà pè mí pẹ̀lú different numbers ni. Wọ́n kò sọ bẹ́ẹ̀ fún mi. Wọ́n náà máa pè mí fúnra wọn náà sọ fún mi. Ẹ wo mẹ́kọ̀ọ́ kọ́kọ́ mi jàre. Ṣé ẹsẹ̀ wá ní báyìí tó fẹ́ lọ́wọ́ yìí ni pé màá lọ lọ́la. Ẹ bá mi kó àwọn boys yìí kọ́ tẹ̀lé mi lọ ká lọ arrest wọn. Owó yẹn ti pọ̀ jù, wọ́n lè fún ọlọ́dúnrún owó yẹn náà. Bẹ́ẹ̀ ni sà, àkọ́tún mo fẹ́ nìyẹn, owó yẹn ti pọ̀ jù. Ah, ok sà, ẹ ṣé sà, ẹ ṣé sà, ẹ ṣé.
Ah, torí kí ni?
Ẹ máa wo ìyàwó ọmọkùnrin yìí.
Wetin happen?
Ó lọ fún àwọn ọlọ́pàá ní information bó ṣe ń bọ̀ níbí lọ́la ni. Ìyàwó tí o mọ̀ pé èmi ti tap nọ́mbà yìí. Ó fẹ́ pe ọlọ́pàá abẹ́ mi jìnnìjìnnì.
What? Okay. E be like say na now you go say your last prayer now. You dey craze.
Màá wá pè é, màá jẹ́ kó mọ̀ pé kò sífù tó wà nínú òròmọdìẹ táwọ̀ di òkè òmò.
Yes o.
Bastard.
Pé padà kó jẹ́ kí tension kó bò.
Hello.
Dem dey mad.
Hello. Èmi jìnnìjìnnì ló ń sọ̀rọ̀.
Ah, hello ma. Yes ma.
Ìwọ ń pe ọlọ́pàá fún èmi jìnnìjìnnì. Gbogbo bó ṣe fún wọn ní information bó ṣe ń bọ̀ wá bá mi pátá lèmi ti gbọ́. Ìwọ mọ̀ pé mi ti tap nọ́mbà ẹ̀. Ìwọ fẹ́ fi ẹ̀mí ọkọ ẹ̀ ṣòfò. Ìwọ fẹ́ kó ọlọ́pàá wá. Ẹ̀jẹ̀ kọ́ má bọ̀ wá. Wà bá èmi jìnnìjìnnì bẹ́ẹ̀. Bá ọkọ ẹ̀ sọ̀rọ̀.
Ṣe hello.
Yes, dear.
Ìyá Túndé, àjọ fẹ́ bí ọba Túndé mi ni olórí burúkú bá ń gbọ́ wá ìyàwó òṣì gbọ́ wá fún mi. Ah, mi ò gbọ́dọ̀ kú síbí o, tí bá kú síbí ìjọ tí ó wù ẹ́ ní. Bàbá, mi ò gbọ́dọ̀ bí ọba Túndé mi fẹ́. Ìyá Túndé. Lẹ́dọ̀ bí.
Ìyàwó ọ̀nàrẹ́bù ti ń pè.
Hello.
Hello.
Mo ti dé pẹ̀kun bíríìjì yẹn o.
Nice one. Rìn síwájú díẹ̀, gbé owó yẹn síbi bíríìjì yẹn, ní ẹnu bíríìjì yẹn, gbé e síbẹ̀.
Òkè, kí n gbówó yẹn sílẹ̀ ńbẹ̀.
Wàá wá padà sẹ́yìn.
Kí n padà síbi tí mo ti ń bọ̀.
Wàá rí ọkọ ẹ̀. Good day, nice one, bye.
Jìnnìjìnnì. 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 Iná lójú olóró. Jìnnìjìnnì. Obìnrin ogo. Jìnnìjìnnì. Ẹni mọ̀ ọkọ. Ẹni kò mọ̀. Jìnnìjìnnì. Ẹ̀rù jẹ̀jẹ̀ tí ibi ti gbó ti jù láéláé. Èsì máa gbẹ́ná wojú ẹkùn láì ṣáwó.
Stand up. Tí ìyàwó ìgbà gbé owó mi wá ní ọ̀la.
Farabalẹ̀.
A gbé wa, Ìyá Túndé, á gbé wa. Ìgbà tó ní fẹ́ sọ̀rí burúkú, á gbé wa. Ìyá Túndé.
Kó má gbowó mi wá fún mi lọ́la.
Ìyá Túndé ooo.
Wàá rí nǹkan tí màá ṣe fún ẹ.
Ìyá Túndé.
Iná lójú olóró, kò sẹ́ni tó lè gbéná wò. Ẹni bá dán wò á kú, ló máa ká nẹ́fà takú.
Ẹ̀yin ni Mrs. Akínfẹ́nwá?
Bẹ́ẹ̀ni sir.
Orúkọ mi ni Inspector Ayọ̀délé Momodu láti ẹ̀ka tó ń dènà àwọn ajínigbé ní area command. Ibẹ̀ láti wá. Ọ̀gá wa ló ní ká wá assisting area commander.
You are welcome, sir. Initially mo bóyá wọ́n jí ọkọ mi gbé ni, but wọ́n jí wọn gbé sir. Fúnra wọn náà kàn rìnrìn àrè lọ. Wọ́n jí wọn gbé.
Ẹ ṣú ọ̀mà?
I'm very sure, sir. Ẹ mọ̀ ọ̀rọ̀ yẹn, ọkùnrin ó kàn ṣe tiẹ̀ lọ ni, wọ́n jí wọn gbé.
Madam, ṣé ẹ ti wá bá ọkọ yín sọ̀rọ̀, ẹ ti clarify?
Yes, a ti sọ̀rọ̀ lórí fóònù. Ó ń ṣe fàájì, tó bá yọ máa padà wá sílé. Everything is alright, sir. Ẹ ṣé.
Oh, sorry, ẹ máa láti fún mi one minute. Mo láti bọ́gà sọ̀rọ̀. Ranka dede, sir. Something else wọ́n sọ fún wa, sir. Wọ́n ní pé ọkọ àwọn kàn ṣeré lọ ni. Bóyá kẹ ẹ máa bá òun náà sọ̀rọ̀ ní ẹ̀dẹ̀. Permission to fall out, sir. Thank you, sir. All right, madam. Ẹ ṣé gan.
Ẹ ṣé, sir.
My darling. Hello there.
Hello, baby.
Oh, my sweetheart. Báwo ni? Ṣé wà okay? Darling, I've missed you.
Same here, baby.
Yes, when are you coming home?
All right. I'm very sorry pé mi ò lè dé ní last weekend tí mo promise ẹ. But mo wá sọ fún ẹ right about now pé màá dé ní weekend tó ń bọ̀ yìí. Friday precisely.
Are you for real?
So real, baby.
But darling, ṣé ò ní disappoint me? Ó sure pé Friday ló máa dé.
Màá dé Friday pẹ̀lú.
I'm so happy.
Ọmọ mi ńkọ́?
Àlàáfíà ló wà, mo ti miss ẹ gan.
Miss you too, baby.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣòrí tó bá ti débi bọ́dà yẹn, níbi ìdíròkò yẹn, ìwọ ṣáà rọra dúró síbẹ̀, màá gbé Uber wá pick ẹ̀. Ṣùgbọ́n dẹ̀.
Are you for real?
I'm serious.
I love you more.
As in, I love you too, darling. Mwah. My darling is coming. Kí ni mo lè ṣe o? Jẹ́ n tún fún wọn ní lámbà lórí social media. Ó rí bo ní kí n ti bẹ̀rẹ̀ o. Instagram. Hello, ẹ̀yin tèmi, èmi náà ni Àríkẹ́ Àdè fúnrárá mi. Ẹ̀yin tèmi lórí Instagram, ṣe wà pa? Ẹ wo, ọkọ mi ń bọ̀ láti America, ní New York to be precise. Dọ́là làwa ń gbé bọ̀ wá wò ná náírà mọ́ o. Àtìgbà tọkọ mi bá ti dé báyìí, dọ́là la máa máa ná. As in this weekend, this Friday, ni màá lọ pick ẹ ní airport. Ṣóyè yín? Tó bá ti wá dé tán, a máa paint town red. Ẹ má worry, tó bá ṣe ń lọ, màá máa update ẹ̀yin tèmi. Ṣẹ́ gbọ́? Ẹ lè wá join wa, kò sí wàhálà. Àjọ máa ná dọ́là yẹn ní, ṣẹ́ gbọ́? Owó tó pọ̀ gan ló ń kó bọ̀ because ọkọ mi ṣiṣẹ́ fún ni. Ṣẹ́ gbọ́? Tó bá ṣe jẹ́, màá update ẹ̀yin tèmi. Ṣẹ́ gbọ́? Kẹ́ take care, catch ya, ciao. Mwah. Àbí?
Jẹ́ ń dá sí ìgboro bẹ́ẹ̀. Nílẹ̀ yìí, àjọ máa parọ́ fúnra wa pa ni. Pákéjì lórí kò sí nǹkan. Nílẹ̀ yìí. Wọn ò ṣe fún òfin lóòótọ́. Irọ́ ló láyé o. Àjọ máa parọ́ fúnra wa pa nílẹ̀ yìí ni. Lórí kò sí nǹkan.
Jìnnì jìnnì. Yeah. What's up?
Ṣé kò sí ìta ti fi transact nínú àwọn SIM tó wà lẹ̀?
Oh, ṣáwọn SIM yẹn?
Yeah.
Gbogbo SIM tó wà lẹ́yìn pápátá ló pure, mama.
Okay.
Àìtí ìfọwọ́kàn wọn.
Nice one, nice one. Uh-uh.
Okay.
Uh-uh. Ọmọbìnrin torí Instagram. Owó tó ti ń post yìí.
That's lovely. This is cool dollar. I can't wait.
Ó ní ọkọ̀ wà dé títí weekend. Nice one.
Iṣẹ́ ti dé nìyẹn.
Okay.
Iṣẹ́ ti wà lẹ́ nìyẹn.
Okay.
Yeah.
Okay. Kó tá máa ṣe nísìnyí.
Yeah.
A ní láti gbáradì.
Okay.
Nítorí pé ó ti ń gbé ọjà wa bọ̀.
Nice one.
Wàá wá láti pé gbogbo àwọn guys tó kù. Wàá lọ fún wọn ní information yẹn.
Kò séwu.
A níṣẹ́ títí weekend.
Confirm. Kò séwu. Iṣẹ́ gidi nìyẹn.
Wo, jẹ́ kí sáré lọ dá bàbá mi lóhùn.
Oh yeah.
Highlander yẹn ni kò gbé o.
Kò sí problem. No problem, jìnnìjìnnì.
Ìgbéra gidi lọ.
All right. Mo fẹ́ lọ mú kí. Okay, thank you.
Ikú ń bọ́mọ rè kó máa mọ̀, òròmọdìyẹ kó máa òdì, ìyá rẹ̀ ló máa ṣá, ṣáṣáńgélé, ṣáṣáńgélé, ẹni tẹ́rì sí odò kú, iná lójú, iná lẹ́nu, àfi gbogbo ara jó ní wàìwàìwàìwà.
Bámi, ẹ kú ìjókòó bàbá. Kí ló wá dé? Mo ní kọ́ wọ́n wá béèrè ohun tẹ́ máa jẹ ẹlẹ́ẹ̀jẹ̀. Kí lẹ máa mu ẹlẹ́ẹ̀mú.
Ó tún mọ̀ mí kó ń tèmi o. Ẹ bá ti jẹun àárọ̀ àti oúnjẹ chọchọ ìmọ̀ ńlá ìmọ̀ bàbá rẹ̀ gan lá yóò wà láyé.
Bá mi, kò sí irú oúnjẹ tẹ́ bá fẹ́ tí ò sí nínú ilé o. Kò sí irú mímu tẹ́ bá fẹ́ mu tí ò sí o bá mi, ẹ máa jẹun ni o.
O mọ́rí á fi dédé yẹn lẹ̀ méjì rè mo ṣètò rẹ̀ wá. Alákọ̀ọ́kọ́ nú rẹ̀ ìyẹn rẹ̀ mo bá wá kí mo fẹ́ sọ. Ẹlẹ́ẹ̀kejì rẹ̀ pé líyò ṣèṣì léyìí n kò wà. Ìyẹn rẹ̀ mo pé kí n kúkú wá ìgbà tí kò ní. Àmọ́ bí bá wá báyìí àwọn kò kòkò àfipẹ̀yẹ méjì. Oyè jẹ́ rẹ̀.
Ẹ kú jókòó, sir. Madam, mo ti ṣetán, mo ti fẹ́ máa lọ.
Okay. Highlander ẹni kò gbé o.
No problem.
Then gbogbo bí mo ṣe rán ẹ níṣẹ́ ẹni kò ṣe jẹ fún àwọn guys tó kù gẹ́gẹ́ bí mo ṣe rán ẹ.
Kò séwu. Kò sí problem. All right, sir. So, kẹ́ ní lovely day. All right. Take care.
Bá mi.
Mọ́ríyá ìmú wá torí ẹ̀ wá gan. Òkúkú mọ̀ pé rí bàbá rẹ̀ wà láyé ìjẹ́gbọ́n mi. À ń súnmọ́ àwọn àfa dáadáa. Báwo ṣe ń súnmọ́ àwọn àfa àárí ọ̀nà àárí lọ. Àdúrà rẹ̀ ń bá mi ṣe lọ́wọ́. Ìyẹn rọrùn rẹ̀ jẹyọ. Ọ̀rọ̀ ní ẹ̀kan ẹ̀hún. Wọ́n ní kí n wí ẹ o. Mọ́ríyá bí mo ti ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí mo fẹ́ kó o gbọ́ o. Nítorí gbogbo mọ̀ wí bí n bá ń gbọ́ lọ́tún kí mò ń gbọ́ lọ́sì kí n kò wá fi tó ẹ létí dáadáa. Bẹ́ẹ̀ni náà bá gbéra kí n bá kọjá sọ̀hún gbọ́dọ̀ mi àdémi padà á pé iṣẹ́ yìí òun rán mi kò jẹ tán. Wọ́n ní kí n wí ẹ kí n kìlọ̀ ẹ dáadáa pé kó ṣọ́ra rẹ o, ṣọ́ra rẹ o, má mú kànmọ́kan o, wọn ọwọ́ rẹ kò tó má fi gọ̀ǹgọ̀ fà o, oṣù ṣé ìlàsí rẹ lẹ̀? Má mú kànmọ́kan o, o gbọ́ kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ kó sì mẹ́dọ̀ Ọlọ́run máa ṣọ́ ẹ lọ, Ọlọ́run máa ṣọ́ ẹ bọ̀.
Bá mi, gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé mi ìṣọmọ tó le láti ilẹ̀. Ẹni tí ò níyà kò ń dégbò ẹ̀yìn, ń lọ́rọ̀ mi ò bàbá.
Ó mọ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni bá mi.
Ó ti parí, ó ti parí. Ẹ̀yin Mọ́ríá, jẹ́ ń béèrè ọ̀rọ̀ yìí lọ́wọ́ rẹ̀ sí iṣẹ́ kó kò ń ṣe.
Bá mi, importer and exporter níṣẹ́ tí mo ṣe bá mi. Gẹ́gẹ́ bí ẹ ti rí ọmọ iṣẹ́ mi lẹ́ẹ̀kan, àwọn ọjà tó fẹ́ wọlé lọ́la tá a fẹ́ lọ gbà, tá a fẹ́ lọ ra, wọn ni mo ní kó lọ ṣe preparation lórí ẹ̀, ṣe bí ẹ ti rí. So iṣẹ́ tí mo ṣe nìyẹn bá mi.
Oko ayé kò ní kọ́ yín lẹ́sẹ̀ o. Ọlọ́run á máa ṣọ́ ẹ lọ, Ọlọ́run á máa ṣọ́ ìwọ àtàwọn ọmọ iṣẹ́ rẹ.
Àmín bá mi.
Ìwọ rò lórí wọn ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Àwọn ọmọ ẹ̀yìn rẹ lẹ́sẹ̀yìn ìkan ń bá fojú rí wọn náà wà, àmọ́ wọ́n rí tèmi o, kó o là tí rẹ lẹ̀ kó má gbẹ̀mú wí ẹ o. Ilé ló wá ṣẹ̀ṣẹ̀ kọ́ yìí, ìjẹ́ yóò sì lè jẹ́ kí n ṣàdúrà sí i, àmọ́ ibà ṣe lè ní àmọ́ ẹ̀hún.
Àmín, àmín.
Ọlọ́run abẹ́ ẹ̀ gbé o. Ilé yìí, ilé ìtura rò máa jẹ́ o.
Àmín bá mi.
Ilé kò ní gbóná mọ́ o.
Àmín.
Èdè ní tútù òdi o.
Àmín bá mi.
Gbogbo ohun ní yóò kó wọlé yìí, a máa lékún sí ni o. Ní ti dáadáa wá o, ò ní rábùrú. Ó sì jẹ́ ọ̀rẹ́ wọn.
Bá mi, ẹ ní sùúrù. Ẹ wo, àní kí ọ sáré bá yín gbóúnjẹ. Ẹ̀hẹ́, ó yá, ẹ fún mi ní àkáǹtì yẹn kí n bá yín ṣe owó sí.
Mọ̀ríyá, ṣé owó ìbò fi wá àti máa fi padà ó sì wà lápò mi, má ṣe yọnu.
Bá mi.
Iná lójú sẹ́ni tó lè gbéná wò.
Ẹ tó ti dé nìyẹn o. Bá mi. Ẹ jẹun, ẹ ní jẹun, ẹ mú nǹkan, ẹ ní mú nǹkan, ẹ ń gbé ọmọ ogun lẹ́yìn o.
Never takú.
Kí ni bàbá àgbà gan báyìí?
Ee, jìnnìjìnnì. Jìnnìjìnnì. Ee, jìnnìjìnnì. Ah, ikú bọ́mọ rè kó máa mọ̀, òròmọdìyẹ kó máa òdì, ìyá rẹ̀ ló máa ṣá ṣáṣáńgélé ṣáṣáńgélé. Ẹni tẹ́rì sí odò kú, iná lójú, iná lẹ́nu, àfi gbogbo ara jó ní wàìwàìwàìwàì. Àrà gbèrí lèsì lè gbólóhùn ojú ẹkùn láì ṣáwó, táwọn tí etí níní lára, afẹ́fẹ́ lẹ́lẹ́ tí mi ti gbó ti jù láìláì.
Darling.
Yeah, baby.
Hey, I'm happy to see you.
Same here, darling.
Ọkọ mi, owó ṣe ń dán. Oh.
Ìwọ náà bàjẹ́ gbà tí màá fi dé.
Jẹ́ fún àwọn tèmi lámbà lórí Instagram.
Oh.
Hello, Instagram.
Hello.
Ṣé wàá pa?
Hi.
This is my baby boo.
Yeah.
Ọkọ mi tí mo ti ń dúró dè.
Oh, yeah.
Adé orí mi.
Yeah.
He's just coming from United States of America.
Oh, Yes, United States, like my wife said.
New York to be precise. Dọ́là lọkọ mi kò dé o. Àwọn ọ̀nà náírà mọ̀ raw cash.
Yeah, my money hard.
Yeah.
At the boots. Yeah, my money hard.
Ẹ má worry, I'm a paint out red.
Dollars. Yeah.
Máa update ní tó bá ṣe máa jẹ́.
Bó ṣe máa jẹ́ nìyẹn.
Alright, kẹ́ take care.
United States of America.
Cashier.
I just came back right now.
See you later, yín tèmi.
Later, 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 baby. Ah, ìyàwó mi, kí ló dé? Kí ló dé? Kí ló wá lámbà yẹn lágbára jù? Tógò ṣáà ni mo ti ń bọ̀, ìwọ ní United States of America.
Ọkọ mi fìyẹn lẹ̀, bó ṣe gbà ń sìn nìyẹn jàre.
Ẹ́ẹ̀, ó wá ní pé mi náà play along.
Ó ti kúrò ní kinní ti pẹ́, bó ṣe gbà ń sìn nìyẹn.
Pákéjì àbí?
Pákéjì ni òun ló láyé ń sìn.
Ọlọ́run Naija, I'm
Ọkọ mi pẹ̀lẹ́. Táyọ̀ ti miss ẹ gan.
Èmi náà miss gbogbo yín.
God.
Same here too. Love you. Jẹ́fà, àwọn owó làwọn ilé.
Bàbá Táyọ̀, Bàbá Táyọ̀.
Ìyá Táyọ̀.
Shege dan buro ba mana.
Yeah, stand up! Stand up! Stand up! Stand up! Stand up! Àlọ́ sọ. Ẹ ibo lẹ́ni ká wọ́sà.
Enter the car!
Enter the car!
Enter the car! Motherfucker!
Idiot!
Movement!
Ará Amẹ́ríkà. Kò ní ìdí kí n máa ròyìn ara mi fún yín. Ẹ káàbọ̀. Èmi ni jìnnìjìnnì tó ń da tigbó tijù láàmú. Ẹ ti máa gbúrò jìnnìjìnnì ní Amẹ́ríkà. Èmi tí gbogbo ìjọba tí gbogbo ìlú tó ń wá kiri. Bí ìbá tìjà wa, ṣùgbọ́n owó mi tẹ̀ bá mi gbé wá. Kò nídìí kí n sọ fún yín náà. Ó yẹ kẹ́ ti mẹ̀tọ́ mi. $20,000.
US dollars.
Yes. Ló jẹ́ ẹ̀tọ́ tèmi jìnnìjìnnì nínú gbogbo owó tí o ṣiṣẹ́ fún ní Amẹ́ríkà tó ti ń bọ̀. Owó mi ni ẹ̀tọ́ mi ni. Mo dẹ̀ ní láti gbà á.
Ẹ jọba, mo gbọ́ pé ẹ mention Amẹ́ríkà rẹ̀ kọ́. Mi ìdá Amẹ́ríkà rí. Kódà mi ìdè Muritala airport rí. Èyí tó jẹ́ lókà kan tó wà kẹjà mi ìdè mẹ́rin. Tógò níbi gbé, Tógò níbi tí wọ́n sùn. Mi máa ta hot puff. Hot puff. Kò sẹ́ni tí wọ́n fi Tógò tó wọ́n sọ pé hotpuff.com, ọmọ Nàìjíríà tó ń ta puff puff, bàbá yẹn ṣẹkẹṣẹkẹ hot puff.
Guy, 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 relax. Relax o. No come dey carry alakada come here o. See, this no be Nollywood set o. You dey hear me? My name na Danger. Ọ̀dájú ni mí. Ọ̀dájú ló bí mi. Oúnjẹ ọ̀dájú ni mò ń jẹ. Igbó ọ̀dájú ni mò ń yà. Tí máa tọ̀, ìtọ̀ ọ̀dájú ni mò ń tọ̀. If you bring drama, nigga, I go give you double. You dey hear me? $20,000. Brother, bring am out now now. Make we release una. If not,
Ọ̀gbẹ́ni, Àwọn òṣèré ń bíbí báyìí o, máa fi ìbọn fọ́ orí ẹ̀ sìn.
where the fuck is the money?
Jìnnìjìnnì, talk now.
Ẹ Togo gangan lọkọ mi ń gbé. Lomé to be precise.
Àpọ̀ ni.
You are a dirty liar. Ìwọ rò pé à ń follow ẹni social media ni. Gbogbo nǹkan tó ń post lórí social media, tó fi intimidate, tó fi oppress àwọn ọ̀rẹ́, orúkọ àrí gbogbo ẹ̀. Ó fẹ́ máa sọ pọ́kọ ẹ̀ kí ṣára Amẹ́ríkà. Gbogbo àwọn designers tó máa ń send ẹ̀, tó máa ń flaunt. Are you ready to send it?
Mo fi package sí ni. Mo kú o, mo fi package sí ni, èmi náà ní kí n
Package.
Lórí nǹkan tó kọ mí sí. Bọ̀dá jẹ́rí ìdíròkò kan bá ń gbà wọlé.
Package.
Jẹ́jẹ́ mi mo ní kó jẹ́ kí n wọ mọ́tò bọ̀, ó lè fẹ́ gbé Uber. Òun máa sọ Uber, àwọn àlọ́ òní from America. I should package also.
Òun fún ìwájú èmi jìnnìjìnnì. Ilé ikú tó ti ń jẹ́ wàrùn. Èmi, ìwọ package fún èmi jìnnìjìnnì.
Jimmy, Jimmy, wetin dey happen now? Wetin dey happen now? You are the leader of this house. What the fuck is your judgment right now?
Jìnnìjìnnì.
Jìnnìjìnnì, talk now.
Èmi jìnnìjìnnì.
Jimmy, Jimmy, right now I am under tension. If this guy does not give us the money, I'm on hypertension. I'm on hypertension.
Ah! Dala ka ji su don kuma ba ba shegu ba. Me sai masu da Allah.
Ìyá Táyọ̀ bá bọ̀ bá mi o.
Now,
Pressure!
Ee, wọ́n pè ẹ́.
I don't like to talk too much. Mr. Togo, I talk with this.
Ah!
Hey, hey, quiet. Don't provoke me. Ètò sọ lọ́sà ni pé kí ni kò ń fi ìgbésí ayé ẹ̀yin méjèèjì ṣe.
Ẹ bá ní kó náà jí wa.
Àfẹ́ pé ẹ mọ tẹ́ ń ṣe. Now listen.
Wife mi ni ẹ jẹ́ kí mi máa lọlé. Màá dẹ̀ jẹ́ fáwọn parents ẹ̀ pé kó bá wà kó ti ta fún.
What God has joined together, let no bullet put asunder. Now listen! Ètò mo sọ fún kọjá ṣe fún yín ni pé 3 weeks, ẹ máa jẹ gba àárọ̀, ẹ máa jẹ gba ọ̀sán, ẹ máa jẹ gba alẹ́. Now listen, kò sí oúnjẹ ń bẹ̀ o. Arise.
Kò ṣe jáde. Olórí, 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 olórí burúkú. Ó ṣe ah, ó jẹ́ pé ah ah ah, wà á ti jẹ bọ́dì ah. Ó ṣe ó yẹ ẹ̀rọ gbogbo máa bá orí burúkú ẹ̀ kúrò. Olórí olórí.
Ṣó fẹ́ gbọ́? Ṣó fẹ́ gbọ́ mi? Ṣó fẹ́ gbọ́ mi?
Jọ torí Ọlọ́run.
Ṣó fẹ́ gbọ́ mi?
Mo nífẹ̀ẹ́.
Ṣó fẹ́ gbọ́ mi? Ṣó mọ̀ pé láti àná tó ti fi wálẹ̀ mo ra fíẹ́lẹ̀ mo kàn sí ẹ̀sùn ni, torí mo mọ̀ nǹkan tí mo fẹ́ ṣe láàárọ̀ yìí, torí ẹ̀ mo ṣe fọ ẹ̀ sí ẹ̀sùn gọ́dọ̀ lóru àná bí kí n pa ló ṣe lọ́kàn mi bọ́n tó bá sọ ẹ̀rọ ìfẹ́ láti sin lọ máa kú. Tí bá gbọ́ ìfẹ́ tó tún fi ọmọ sí lórí àbí fi sí lábẹ́ ìfẹ́, ó máa kú láti sin lọ.
Wọlá Táyọ̀ mọ̀ mi lára.
Ọ̀dà ta ni?
Wọlá Táyọ̀.
Tí wọ́n bá lọ rọlá Táyọ̀, ṣé wọ́n máa jẹ́ kí àwọn xenophobia Nàìjíríà, xenophobia wọn ká mi mọ́ Togo nínú bẹ̀. Mo wá dé Nàìjíríà, ìlú bàbá mi, my fatherland mi, àwọn ìfọwọ́ sọ fún àwọn xenophobia, àwọn jí mi gbé, àwọn tí ó tó wá nà ìbọn sí mi. Ah, Ìyá Táyọ̀, olórí burúkú ni ẹ.
Ewo ti fẹ́ tí mo ní sí ọkọ mi.
Ìyá Táyọ̀, Ìyá Táyọ̀, wàá jẹ́ bọ́ọ̀lì yìí tó. Ìyá Táyọ̀, wàá jẹ́ bọ́ọ̀lì yìí tó. Ṣé ní gbogbo àwọn tó mọ̀ mí, wọ́n mọ̀ tí wọ́n ṣe báyìí bí mo ti fi ẹnu pọ̀ báyìí, inú bí mi ni. Wọ́n lọ́dẹ̀ ti mọ̀ mí kò ṣe ní èrè o. Báyìí ṣe báyìí, wọ́n pé inú ti bí mi wọnú ara ni o. Ìyá Táyọ̀, báyìí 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 wà máa lọ.
Ọkọ mi má jà ṣe.
Olórí burúkú ara ẹ, sórí òṣì tó ṣe yìí, wọ́n máa kọ gbogbo àwọn tó ń fake life, tó ń fake ẹ̀ lórí social media, tó yẹ pé gàrí lọ́mu wọn á ní this, I'm taking shawarma, I'm taking cheeseburger, I'm taking international, I'm taking olórí burúkú ara ẹ, gbogbo àwọn tó tẹ.
Ọmọ mi, ọkọ mi, ṣàánú mi, mo nífẹ̀ẹ́ ni ìfẹ́ tí mo nífẹ̀ẹ́ mo ṣe ń ṣe gbòòrò.
Yàtọ̀ Yàtọ̀, mo ṣàmọ́ pé kí n tó dé láti Togo, ó ti ya wèrè kún wèrè tó wà lára ẹ̀ tí mo filẹ̀ sílẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n wèrè ẹ ó ní dókítà òun làwọn tó ń tọ́jú wọn. I'm coming back, jẹ́ kí n ṣe bẹ́ẹ̀ mi.
Má jẹ́ àṣebí ọkọ mi.
Tó bá wọ ya wèrè fún wèrè tó ti wà lára ẹ̀ tẹ́lẹ̀, wọ́n ló lè bì.
Bàbá Táyọ̀.
Ìyá Táyọ̀, ẹ̀ nà ogun máa pa ẹ̀ ni, orí ẹ̀ ti yí ó lọ sí. Mo ń bọ̀ Nàìjíríà jẹ́jẹ́ jẹ́jẹ́ mi pé kí n wá o, kí n wá sinmi o, kí n wá sinmi sílé o. Olóṣì, ó jẹ́ kí àwọn wèrè yẹn kọ́ dè mí mọ́lẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ń lè mi yẹn lábẹ́ ọmọ ibo báyìí bí àwọn tó ta parí sí ìlàlábà yẹn bẹ̀rẹ̀ sí fi mi fẹ́fẹ́. Mo jẹ́ gba last GS3 ni Mr Mujibu dẹ̀ ni Mr Mujibu ló lọ́ọ̀ mi gbẹ̀yìn. Private school mo lọ, mo ní láti pe father mi wá, wọ́n wá jà pé wọn ò ní rẹ̀ láti máa lọ ní private school. Wọ́n wá ṣe wá nà mí, àwọn ọmọ kéékèèké orí ẹ yìí yóò rí ọmọ mi mò ń gbé lọ sí Togo, á lọ bẹ̀rẹ̀ school ẹ̀ láti scratch. Wọ́n gbèrè oníṣòrí.
Jìnnì jìnnì. Iná lójú olóró. Jìnnìjìnnì. Obìnrin ogo. Jìnnìjìnnì. Ẹni mọ̀ òkó. Ẹni kò mọ̀. Jìnnìjìnnì. Ẹrù jẹjẹ tí mi ti gbọ́.
Fine boy.
Ẹ rà mà.
Àbáwo ni?
Fine, ma, ẹ káàsán ma.
Joshua lè ṣe help kan fún mi.
Irú favour ni ẹ mà?
Joshua lè ta SIM card yẹn fún mi.
But data mi ló wà lórí ilé mà, ọ̀ ẹ̀ nílé èlò mà.
Kì í ṣe pé bóyá èmi gan ò lè lọ ra SIM kan bá mi register, ṣùgbọ́n gbogbo àwọn processing tí máa go through láti fi ṣe registration yẹn fún SIM card yẹn, òun ló máa delay mi. Jọ, torí mo need láti máa pe ẹni tí mo fẹ́ lọ bá ní Àbújá. Wo èyí tí mo ti ẹ̀ ń ṣe gan, mo tún waste time. Jọ, just sell it for me.
Ma, mo understand ma, but ṣe rí lè data mi ló wà lórí, mi ò ní lè ta. Ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Ah, okay, wait. With this, kí ni mo tiẹ̀ fẹ́ kà fún? At least with this, wàá mọ̀ pé mo serious, mi ò ṣeré.
Mi mọ̀ pé serious báyìí mà. Ẹ ṣe gan ma, but then ṣe rí fóònù yìí, SIM méjì ló wà nù, èwo lẹ fẹ́ ń bẹ̀ mà?
Oh, just one, I need one.
Oh, okay ma, okay ma, okay ma.
Take it easy.
Yes ma, yes ma. Yeah. But then ó ní nọ́mbà kan tó máa disturb yín, Kẹ́mi lórúkọ ẹ̀, jọ̀ọ́, torí ọ̀nà tó bá ti gbà ní pé wrong number ló pè, ẹ má dà á lọ, ṣẹ gbọ́. God bless you ma, thank you very much ma.
Yeah, ó ṣé gan.
Èsì máa gbẹ́ná wojú ẹkùn láì ṣáwó. Èsì máa gbẹ́ná wojú ẹkùn láì ṣáwó. Ojú ẹkùn iná.
Ẹ kú kalẹ̀ ma. Ẹ wọ, ẹ jẹ́ kí kejì mi tó máa ń check àwọn èèyàn in kó sọ̀kalẹ̀, òun ló máa mú yín lọ wo room tó máa suit yín. Ṣé ti gbọ́ mà?
No problem.
All right.
No problem at all.
Ènìyàn rò iná lójú olóró.
Oh my God! Hi, Rosa. Ẹ Rosa, ẹ káàbọ̀.
God bless you.
Ẹ kú iṣẹ́ Olúwa. Ṣé tí wàá dé nìyẹn?
Oh yes, yes.
Ah, ẹ káàbọ̀, ẹ kú iṣẹ́ Olúwa. Olúwa túbọ̀ ṣàgbára dọ̀tun. You're welcome. Ẹ jẹ́ bá yín wá káàdì room mi. Okay, òun lè rí ìta.
All right, all right. Ẹ káàbọ̀.
Ọlọ́run á dé iṣẹ́ yín ládé.
Àmín, àmín sà, àmín, ẹ káàbọ̀ sà. Ọmọ èèyàn Ọlọ́run ṣá, ògo Ọlọ́run hàn lára wọn.
My dear, Inú ẹ dùn gan-an o.
Ma?
How special àwọn people tó lọ yìí. Torí mo rí bí inú ẹ ṣe ń dùn tó ń rẹ́rìn-ín tó kàn.
Ah, ma, ṣẹ́rẹ́ tó lọ yẹn, that is Dr. Reverend Oladosun, General Overseer, Christ Finger Assembly. Ṣẹ́rí church wọn, àwọn èèyàn tó lọ́n gbà fún, tó rówó ṣayé, tó ń gbé dání gidi gan náà lọ church wọn. Wọn ń ṣe olóòrùn wọn. Ṣẹ́rí three service náà máa ń ní in a day. Sunday service wọn yẹn, ẹ jẹ́ wò, tó bá pa rárá, wọ́n máa pa tó ₦500 million. Ṣẹ́rí bó ṣe wà yẹn, tó bá ń lọ, owó salary mi oṣù 3, òun náà máa fún mi, náà máa dáṣì. Bó ṣe wà yẹn, ah, Ọlọ́run gbà fún wọn, ògo Ọlọ́run fara wọn lára wọn.
Ó ṣe, ó ṣe. Ìkan nínú àwọn suite yẹn náà máa wà lálẹ́ or what?
Bẹ́ẹ̀ ni, ṣe rí card tí mo fún wọn yẹn, card suite 7.
Okay, room 7.
Bẹ́ẹ̀ ni.
7.
Bàbá mímọ́ ológo jùlọ, àní mò ń dúpẹ́ lọ́wọ́ yín tí ẹ̀ ń jẹ́wọ́ agbára yín nínú convention tí a wá ṣe yìí. Ní orúkọ ti Jésù Kristi Olúwa ni mo gbàdúrà.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Eli.
Gio, you are under arrest.
Jìnnìjìnnì. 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 Iná lójú olóró. Jìnnìjìnnì. Obìnrin ogo.
Grace of the Lord Jesus Christ, the love of God and the sweet fellowship of the Holy Spirit be with us now and forevermore.
Brọ́dà mi nínú Olúwa, ẹ jọ̀ọ́.
Èsì máa gbẹ́nà wojú ẹkùn láì ṣáwó.
Will you shut up your mouth? Mo gbé irinṣẹ́ ṣùdá ní òun pè mí brọ́dẹ̀ nílé Olúwa. Ta ni brọ́dẹ̀? Hey, tí o bá ń ṣe instruction jìnnìjìnnì ni màá ti fọ́ orí ẹ.
Ẹ mọ nǹkan tẹ́ ń ṣe kẹ́dẹ̀ mọ nǹkan tẹ́ ń sọ. Even Bíbélì kan sọ wípé ẹ fi ti Késárì fún Késárì. 10% la wá gbà because we know say even you get private jet as you sit down so. Two, so we know your history. Don't bother to fake it. You know what I'm saying? Pay us my money.
Ace, which level now? We sabi you wella. You no dey do anyhow work o, we don carry out our research. Àmọ̀bọ̀ ètò olóríire làwọn ń bá tó àkínbólóṣìtò so à mọ̀ ẹ́. They just give us our money as we dey so. Ah, níyà àdẹ̀ ní bàbá. Bó dẹ̀ ṣe ń gbowó church ẹ̀, ó yẹ kó ti máa fi tiwa sẹ́gbẹ̀ẹ́ kan. So ó yá, pay us our money make we dey go, otherwise we go enter you.
Gio, General Overseer, kí ló tó gbé owó mi wá fún mi? Tí ò bá jẹ́ pé o jẹ́ ẹni àmì òróró Ọlọ́run ni, láti àná tí mo ti gbé ẹ débi, mo mọ nǹkan táwọn boys mi á ti ṣe fún ẹ. Ó wà nínú Bíbélì, ó ní kí a fi ti Késárì fún Késárì. Ó ò fẹ́ fi ti èmi ọmọ èṣù ṣe. Èmi jìnnìjìnnì, bí mo bá yàbù ẹ, jìnnìjìnnì á bá ẹ. Owó yẹn màá gbà. Deputy, èló ni mo fẹ́ gbà lọ́wọ́ máa yìí ná?
Ṣínkínní money o, 100 mila. Ah ah, táwọn iye tó ń wọlé láti section, láti district, láti region. You wan come dey, ah ah, abeg no dey try that one. We know you o, your church no be small church na worldwide. Ah ah, Oladosu, no be you. Abeg no come dey do this one o.
Ẹ̀yin ọmọdé wọ̀nyí, owó yìí ò ń ṣe owó mi, owó ìjọ ni. Ẹ́ èmi gan tẹ̀ ń wò yìí tí mo jẹ́ G.O, gbogbo owó tó wà nínú àkáǹtì mi kò tó ₦50,000.
Gio, ní lọ́wọ́lọ́wọ́ tí mò ń sọ̀rọ̀ yìí, mi ò bẹ́ẹ̀ ṣeré mọ́ o. Pé ẹnikẹ́ni tó bá máa pè kó bá mi gbé owó mi wá fún mi ní wákàtí. Deputy, fún ní fóònù kó pe ẹni tó bá máa pè kó gbé owó mi wá fún mi.
Tó bá pé nǹkan tí ẹ fẹ́ nìyẹn, let me have my phone.
Good to give thanks to the Lord and sing praises to your name, O Most High.
To declare your. Hello, Daddy.
Hello, mommy.
Kí ló ṣẹlẹ̀? Àwọn tó wà ní convention, wọ́n láwọn tún try láti reach yín, àwọn ò reach yín, kí ló ṣẹlẹ̀ gangan?
Well, mommy. Ẹ má bẹ̀rù, ṣe ti gbọ́. A wá fún convention lóòótọ́, ṣùgbọ́n nǹkan kan tó ti ṣẹlẹ̀ lẹ́yìn ọ̀rọ̀ ti convention. Àwọn kan ni wọ́n jí mi gbé o.
Ah, ah, kidnap? Àbí kí lẹ sọ?
But ẹ má bẹ̀rù, ẹ má bẹ̀rù o. Wọ́n pera wọn ní jín kílẹ̀ tiẹ̀ pé àbí kílẹ̀ ti porúkọ yẹn náà wẹ́ ní English name ẹ̀ ṣá, wọ́n ṣà ní tension ẹ.
Ọlọ́mọdé tí arógun tension. Tó fẹ́ kí ló fẹ́ dájú bóyá máa ṣe nìyẹn.
So wọ́n dẹ̀ ń béèrè fún 100 million. Can you imagine? 100 million, níbo ni mo ti fẹ́ rí?
Torí mi wọ́n bá ti fojú sunkún yín o, kọ́ bá tó bá fi owó tó ká fún wọn.
No, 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 mọ́mí, ẹ má fọwọ́ kan owó ìjọ rárá. Ẹ ti gbọ́, owó Ọlọ́run ni o. Ẹ sọ fún gbogbo àwọn district pastors and GOs kó tọ́jú gbogbo owó. Ẹ má fọwọ́ kan owó kankan. Èmi kankan fúnra mi, èló ló wà lákàntì mi? Just bóyá ₦53,000. Kò wọ 60,000. Wọ́n á béèrè wẹ́ bóyá Ọlọ́run tí wọ́n á fẹ́ lò mí gan láti jèrè ọkàn wọn ló jẹ́ kán jí mi gbé. Because Olúwa sọ wípé bàbá dáríjì wọn torí pé wọn kò mọ tí wọ́n ń ṣe. Mọ́rí, ẹ sọ fún gbogbo àwọn district pastors tó ti yẹ yín kó má bẹ̀rù, ẹ má jáyà, máa tó wálé.
Ẹ ní kú o, kò sí kú lójú yín.
Torí pé kí ni, èmi kì yóò kú ikú kankan bí kò ṣe yíyè.
Go short! Go short! Daddy! Ami! Ami!
Dalla da kutuma buro ba shegu kawai wa ya je kake shi dalla.
Kai ba da kunya ne ta ja mu amina ne akuku kankan o do ni kuku kankan níwájú ta ni níwájú olóòótọ́ bòró banki wallahi.
Tí o bá yẹ kó jí ọmọ ìlú mi nìkan tí n bá ṣe fún ẹ. Ẹ̀mí jìnnìjìnnì ṣì ní Ọlọ́run gbogbo yín níbí báyìí. Kẹ́ ẹ máa fi ọ̀wọ́ mi, kẹ́ ẹ máa fi wọ̀ mi. Ó ti pa á. Kó ẹ mọ bí ẹ ṣe máa gbé òkú ẹ̀ kẹ́ ẹ lọ gbé bá àwọn ènìyàn ẹ̀. Nítorí pé èèyàn ńlá ni òkú ẹni ńlá báyìí kò dẹ̀ ń sùn ìta. Kí gbogbo àwọn èèyàn ẹ̀ kó lè fún ní befitting burial. Ṣé ẹ ti gbọ́ mi?
Yes o.
Jìnnìjìnnì. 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 Iná lójú olóró. Jìnnìjìnnì. Obìnrin ogo. Jìnnìjìnnì. Ẹni mọ̀ òkó. Ẹni kò mọ̀. Jìnnìjìnnì. Ẹ̀rù jẹ̀jẹ̀ tí mi ti gbó ti jù láéláé. Èsì máa gbẹ́ná wojú ẹkùn láì ṣáwó. Èsì máa gbẹ́ná wojú ẹkùn láì ṣáwó. Ojú ẹkùn iná. Ẹ̀yìn ẹkùn oòrùn o. Kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ. Ènìyàn rò. Ènìyàn rò. Iná lójú olóró kò sẹ́ni tó lè gbéná wò, ẹni bá dán wò á kú, no man can never takú. Jìnnìjìnnì. Ee, jìnnìjìnnì. Jìnnìjìnnì. Ee, jìnnìjìnnì. Iná lójú olóró kò sẹ́ni tó lè gbéná wò, ẹni bá dán wò á kú, no man can never takú. Jìnnìjìnnì.
Ibo ni kí n ti bẹ̀rẹ̀?
Jìnnìjìnnì.
Ìkà làwọn tó pọ̀ ọkọ mi ṣe fún mi. Ọ̀rọ̀ làwọn bẹ́ẹ̀ ìdílé wa o. Wọ́n bẹ̀rẹ̀ ṣùṣù. Ọ̀pá mi lọkọ̀. Olúwa, ọkọ̀ sọ̀rọ̀. Olúwa, kò yẹ kó jẹ́ ìdílé wa báyìí nìkan báyìí máa ṣẹlẹ̀ sí. Kò yẹ kó jẹ́ ìdílé wa. Kò yẹ kó jẹ́ ìdílé wa.
Gbà wọ́n fi òkú ọkọ mi, wọ́n fi ṣe lẹ́yà. Àwọn èrò wa pé tọ́pọ̀ lórí ọkọ mi. Odidi jí o, pásítọ̀ ọkọ mi tó fi taratara sí Olúwa, òun náà wọ́n fi òkú ẹ̀ náà wọ́n fi ṣe lẹ́yà, náà fi láàyè. Olúwa, torí pé ọkọ mi àárọ̀, ọ̀sán, alẹ́ ló fi sìn ẹ̀. Tó bá pẹ́ lóòótọ́ ìwọ Ọlọ́run aláyé òun ni ọkọ mi sìn tí kò mú kàn mọ́kọ̀ tó jẹ́ pé ìwọ ló sìn ní kí àwọn tó pọ̀ ọkọ mi kí wọ́n má ṣẹ̀sìn. Orí ọdẹ kò ṣẹ̀sìn, orí ọdẹ kò ṣẹlẹ́yà. Kò ṣe mí, kò ṣe mí.
Madam, Calm down, ẹ calm down, madam.
Ẹ̀rí mi méjì, ọ̀rọ̀ tèmi nìkan ṣoṣo. Ọmọ ẹgbẹ́ ṣe ọlọ́wọ́ ṣe dáadáa.
Ẹ fine boy.
Sir.
Jọ, mi rò pé mọ̀mísí ẹ lè bá wa sọ nǹkan kan báyìí. Ṣá lè báyìí sọ one or two things ká tiẹ̀ kó tiẹ̀ lè help matters yìí.
Tó bá ti jẹ́ pé tí mo lè dáhùn sí, mo ready láti sọ fún ẹ, sir.
Let me see you in camera.
Ọkọ mi nìkan mi ìsùnkú, àmọ́ ká ní mo lè rí nǹkan tí mo lè ṣe fún àwọn ẹni tó pọ̀ ọkọ mi ni, àwọn Ọlọ́run máa lágbára.
Sir, boy yìí, mo discover àwọn kankan, sir.
Okay.
Nọ́mbà tó fún mi, nọ́mbà yẹn sì ń lọ. As a matter of fact, mo lè pè lónìí, ó ring. So mi ò understand. Ló dẹ̀ mo dẹ̀ ń béèrè lọ́wọ́ ẹ̀, ó sọ fún mi pé òun ti tà fún yálàyà kan pé torí kò sí fóònù lọ́wọ́. I don't understand him.
Kí lorúkọ ẹ? Are you deaf?
No, sir. Adé, sir.
Adé.
Yes, sir.
Tí wọ́n á ní kó fi ẹlẹ́sìn bẹ́ẹ̀ yẹn ń sìn, wọ́n ní àwọn ọlọ́pàá ń ṣe kàfàràlù, wọ́n ń ṣe police brutality. Wọ́n rí i pé òpònú ni ọmọ tó yìí ò gbọ́n. Tí kì í bá ṣe pé àwọn ọlọ́pàá ti wà orí wọn pè, tí wọ́n ti wò ó pé lóòótọ́ lóòótọ́ o ò mọ nǹkan kan yàtọ̀ sí wà òmùgọ̀ tó wù kó ta SIM card ẹ fún yàn. Irú ìwà burúkú wo ni?
Mi ò fẹ́ tà, sir.
Ṣé ó já wèrè ni? O fẹ́ tà, ọ̀ jẹ́ tà ọ̀dẹ̀. SIM card tí wọ́n register pẹ̀lú orúkọ ẹ, pẹ̀lú àdírẹ́sì ẹ, pẹ̀lú fọ́tò ẹ, ó lọ tà fún yàn mí. Torí pàbí àwọn èmi náà ni o, èmi náà láwọn ọmọ tèmi.
Yes, sir.
Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni àbá tí ẹ mọ́lé asọpọ̀ ò mọ̀ ń pa ẹ̀wọ̀ ara wọn ní ẹ́. Tí ò bá jẹ́ pé àwọn ń gorí pípé kan ṣèwádìí dáadáa. Ó ta SIM card fún kíni? Ìyẹn tó ṣe yẹn náà, o ti kọ́kọ́ lu òfin ìjọba lọ́tọ̀ náà. So, kí ló fẹ́ ṣe lọ́rọ̀ rẹ̀ ń sìn?
Sir, mo fẹ́ release ẹ̀ bọ̀ kó máa wá láràárọ̀, kó máa wá report, sir.
Okay, that is fair enough. Yẹ dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá ẹ̀.
Yes, sir.
Òpònú ta SIM card. Alright. Ṣùgbọ́n nǹkan tó sọ.
Bẹ́ẹ̀ni, sir.
Kò máa wá report láràárọ̀. O gbọ́?
Bẹ́ẹ̀ni, sir.
Wọ́ láàrin ọjọ́ kan sí kejì. Tó o bá wá report, wọ́n bọ̀ wá gbé ẹ o. Àwọn ẹrù ẹ̀ ńkọ́?
Ẹ máa lọ fún sí, sir.
Àkọ́kọ́, I listen to me. Má sọ nǹkan kan fẹ́ni kankan. Bóyá o padà wá rí ẹni tó ta nọ́mbà fún, wá sọ pé ẹ̀wọ̀n ni wàá kú sí o. O fẹ́ fọmọ kékeré ààrẹ, o fẹ́ fi lẹ̀ wọ̀n. Take him away. So thank you. Yeah.
Thank you, sir.
Sọ fún Bọ́lá kó gbé fáìlì tí bó wá kí n check ẹ.
Báyọ̀.
Yes, baby mi.
Ṣé o mọ nǹkan tí mo fẹ́ sọ fún ẹ ṣá?
Mi ní mọ̀ tí tó bá sọ fún mi.
Anything tó bá mọ̀ pé ó máa delay ẹ̀ sí Nàìjíríà.
Okay.
Láàárín èní yìí sí ọ̀túnla, kó palẹ̀ gbogbo ẹ̀ mọ́. We are travelling out.
Travelling out?
Yes.
Wow, inú mi máa dùn gan.
We are going to Ghana.
Ghana?
Yes.
But ìgbà wo ló ti ń plan gbogbo eléyìí tẹ́lẹ̀? Ó jẹ́ kí n mọ̀ kankan náà.
Mo lè má rántí láti sọ fún ẹ.
Okay.
Gbogbo bí wọ́n ṣe kidnap Akin kò ṣẹ̀yìn mi o.
Wow.
Sórí ìlú òyìnbó tí Akin lọ yẹn, òun náà lọ gbá wọn bẹ̀ ni.
Okay.
Ó dẹ̀ ní owó kan tó gbà, $20,000.
Wow.
Owó yẹn, ó send ẹ̀ sí mi kí n bá òun keep ẹ̀. Tó bá ti wá Nàìjíríà ló fẹ́ gba owó yẹn padà. Wo, mi ò fẹ́ fún ní owó yẹn.
Okay.
Nítorí pé ó lè gbé, ó lè gbà ní. That's why mo sọ fún yẹn pé kò lè ti palẹ̀ ẹrù ẹ mọ́, ká lè sá lọ kan tó release ẹ̀ wá sí Nàìjíríà.
Nice one. Mi mọ̀ pé girlfriend mi, àfẹ́sọ́nà mi, ó ní ọpọlọ tó dáa báyìí o. Mo ṣe fẹ́ kó mọ̀ pé mo nífẹ̀ẹ́ gan ni, àti pé mi mọ̀ pé o nífẹ̀ẹ́ mi tó báyìí gan.
I love you so much.
As in, pé o lè conspire pẹ̀lú àwọn kidnappers yẹn láti pé kí wọ́n jí Akin gbé. Ah, o really surprise mi gan. Àti pé o mọ̀ nǹkan tó tún wá funny. Ìgbà tó ti sọ fún mi pé ọ̀rọ̀ tó fẹ́ sọ fún mi ó wà confidential gan, pé ká wá sí iná bá àwọn bíbá yìí, mo ti wò pé baby yóò lè hesitate lá máa surprise me at all. Ah ah, as in, mo love ẹ gan, baby mi. Ah, as in, ó surprise mi gan, mi expect nǹkan tó ṣe. Even tó bá sọ fún mi ipò lè ṣe irú nǹkan báyìí, ah, má jiyàn, kò ṣe jàre, baby mi. But sorry. Ah ah. Well, mi expect àlejò kankan, àbí mi dẹ̀rọ pé mo ní sójà kankan lọ́rẹ̀ẹ́. Àbáwọn ọ̀rẹ́ ẹ̀ lélẹ́yìí ni.
Báyọ̀.
Ó dẹ̀ ní kí n shut up, kí ló ń sọ now? Ah ah ah, sorry ma, sorry ma.
Ìwọ ò ń plan láti travel, o fẹ́ da èmi. Ìwọ fẹ́ da èmi, o fẹ́ travel, o fẹ́ gbé owó èmi sá lọ. Mi ò ní ìdí ẹ̀ mọ́. Well, no problem. Sórí owó yẹn mo ti fún ẹ, mo ti fún ẹ tọkàntọkàn, mi nídìí ẹ mọ́. Sórí owó yẹn máa fi ṣe final burial fún ẹ.
Ẹ jọ máa.
Tí wọ́n bá dẹ̀ ti fi ṣe final burial fún ẹ tán, tọ́lọ́run bá kọ́ pé ká pàdé lẹ́sẹ̀ Jésù déédéé bá a ṣe pàdé, all well and good.
Ẹ ṣé màmá, ẹ ṣé màmá.
Bọ́lá, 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 yé! Mo gbé, yé! Bọ́lá, baby, ah, ó tán, yé! Bọ́lá.
Hey, Mr. Man. I didn't introduce myself to you. No. In case you don't know, my name is Jimmy Jimmy Tension.
Jìnnìjìnnì. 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 Iná lójú olóró. Jìnnìjìnnì.
Ẹ ẹnjìníà, ṣe mọ arábìnrin?
Ẹni mọ̀ kọ́.
Mi ò rò pé mo rójú ìrí.
Ẹni kò mọ̀.
Mi ò rojú ìrí rárá. Mi ò rojú ìrí.
Ẹnjìníà, ẹ wò ó dáadáa, ṣe mọ rí?
Mo ní mi ò rojú ìrí. Ṣé mo jẹ́ wáyé kéré bí tí èjì mi dé ìwé ni mo ju ẹni tó mú mi? Àwọn tó mú mi, obìnrin méjì ló wà láàrin wọn. Ọ̀gá wọn àtobìnrin kan. Ojú yìí mi ò rí rí. Mi ò mọ ojú tó mú mi náà.
Ọmọ oríṣi tí mo ṣe ní kẹ́ wo woman yìí dáadáa. Láàrin woman yìí, ó wà nínú ọ̀kan lára àwọn nọ́mbà tí àwọn kidnappers yẹn fi ń pè ìyàwó yìí. Torí ẹ̀ mo ṣe ní kẹ́ wojú ẹ̀ dáadáa.
A ní mi ò rí rí bí tí mo dàgbà dé, mi ò rojú ìrí.
Ọ́fíìsà, tẹ́tí rí sí.
Mi ò rí rí.
Bọ́ọ̀rọ̀ tí mo ṣe rí ni mo ti ṣàlàyé fún yìí. Ìmọ̀ kọ́kọ́ pé
Gáà.
àkóbára sọ nílé yìí.
Ṣé mo ní kò lọ?
Sir.
How are you?
Fine, sir.
Báwo ni?
Ẹ mo ti fi gbogbo ọ̀rọ̀ wa lẹ́nu wò. But same thing náà ló ṣe ń sọ, mo á ní kó wá síwájú yín, á lè wá explain better fún yín, sir.
Ọ̀gbẹ́ni, ṣé o mọ woman yìí?
Ìyá Àbàdàn, ìyá alájẹ tiwa lórí ìta lélẹ́yìí. Kí ló ṣẹlẹ̀, ìyá alájẹ? À.
Anyway, kí ni o mọ̀ nípa wọ́n ń ta sim, wọ́n ń ra sim?
Ọ̀rọ̀ síìmù. Ah, mo rántí. Ṣé síìmù lọ tún gbé wá fẹ́yìn olóṣù? Pátá ló gbé wá fáwọn ọmọ yahoo. Ó dà pé ìmọ̀kan tó ń sọ ṣáà, ṣé wọ́n á kéré ní ọmọ ta ni? Síìmù mo màrá sọ̀rọ̀ pa yìí.
Wá aṣọ òun wà ẹ̀mí ni bóyá fẹ́ lọ sí mi, wọ́n máa lo pátá ẹ̀ ni. Wá ògùn fẹ́ pa ìṣá orúkọ mi fẹ́ ní style identity tèmi ni. Máa lọ máa bá mi dọ́rọ̀ ẹ̀wò kò jáde Amẹ́ríkà kò jáde ẹ̀kọ́ mi ìmọ̀ yá ẹ̀ ni àmọ́ ìyàfín tí mo rí lẹ́kọ̀ọ́ tó parọ́ fún wa má máa bá mi dọ́rọ̀ ẹ̀wò.
But mo sọ fún yín pé mo ṣẹ̀ṣẹ̀ dé láti ìlú òyìnbó ni, kí ẹ help me, ẹ jọ̀ọ́ náà.
Má lọ bọ wá èmi o.
Ẹ ní sùúrù. Ẹ ò ní sùúrù rárá rárá. Kò ní sùúrù àtọ̀.
Àǹtí, ẹ wá. Ìgbà tẹ rí ènìyàn gidi ńlẹ̀, ẹ wá bá mi, ẹ wá lọ ń bá bẹ́bò. Ṣé bẹ́bò wá jẹ́ gẹ́gẹ́ bí èèyàn gidi ni?
Ìwọ má bínú, mi mọ̀ pé kì í ṣe èèyàn gidi.
Ok, kí ni nǹkan tẹ fẹ́ gan lọ́wọ́ bẹ́bò?
Ṣé rí kókó nǹkan tí mo fẹ́ gangan ní owó ẹ̀ ni wípé, ẹ wo, mo ṣe dé láti Amẹ́ríkà ni. Nǹkan tí mo kàn ní ìdí, mo ní very very important kọ̀ọ̀kan tí mo fẹ́ kọ̀. Ṣé láti sìn tí in the next 30 minutes sí time tí mo wà, tí mi ò bá make call yẹn, nǹkan mi lè ṣẹlẹ̀. Nǹkan tí mo ṣe ń bẹ̀ nìyẹn pé kó tiẹ̀ fún mi ní sinmi kí n make call. Ẹ wo, contract kan ni mo wálé tí mo wá gbà. Bí ibẹ̀ tí mo wí pé Amẹ́ríkà mo ti wá, èmi gan mi ò tí lọ gba SIM tèmi tí mo register ní ló cause ẹ̀. Mo ṣe ní pé kó yá mi sì kí tiẹ̀ fi pé ibi tí mo fẹ́ pè. Ẹ jọ̀ọ́.
Kí dẹ́ ṣe pé bóyá àwọn pípù yẹn máa dúró dọ̀là.
Ah, mi dúró, ẹ jọ̀ọ́, help me.
Kò sí wàhálà, ojú ló rójú ń ṣàánú. Ṣebí kẹ̀kàn fi pè ní.
Ah, kí n fi pè ní contract ni mo fẹ́ gbà, ẹ ṣàánú mi. Ah, á dáa fún yín, ẹ ṣé, ẹ ṣé. Hello. Ah, Honorable, báwo lẹ ṣe mọ ohùn mi? Ah, èmi náà ni. Ah, ẹ tí expect kí n kọ, ẹ má bínú. Ẹ wọ́n ti gbé contract yẹn fún mi. Oh God! Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni. Ẹ orí fóònù náà lẹ máa pè mí sí. Ẹ nọ́mbà yìí náà ni yà. Ẹ nọ́mbà yìí ni kẹ́ pè mí sí. Ẹ save ẹ, ẹ save ẹ, bẹ́ẹ̀ ni. Ah, ẹ ṣé gan ni. Ah, ẹ ṣé gan ni. Ah, ẹ ṣé, ẹ ṣé, okay. Mama expect call. Ẹ save ẹ, yà.
Ẹ jọ̀ọ́, ẹ bá mú fóònù jọ. Ah ah, bó kí ló máa ń ṣèyìn èèyàn náà? Nígbà tí mo fún yín ní fóònù pé kẹ́ fi báyọ̀ sọ̀rọ̀, ẹ dẹ̀ ń sọ fẹ́ nìyẹn pé kó save ẹ̀, ṣẹ́yìn lẹ ní ni? Ah, ó ga o.
Ẹ ti bá mi dúpẹ́ pé wọ́n gbé nọ́mbà ẹ̀. Wọn kì í gbé straight number tán. Wọ́n gbé. Ẹ wo, olóríire ni. Ṣé wàá rí contract tí mo pè wọ́n fún yìí tí wọ́n ní mo ti rí gbà ẹ̀? Wípé mo fi nọ́mbà yìí pè wọ́n tí wọ́n tún wá gbé, tí contract yẹn tún bọ́ sí i. Ah! Fún nǹkan tẹ̀ ṣe, màá fún yín ní ₦50,000. Ẹ̀ta sí mi fún mi.
50 kíni?
50,000.
50,000. Ẹ ní sùúrù, ṣé fóònù nìkan àbí ohun àti Ẹ ah, ẹ wo, máa tà fún yín.
No, sim lásán.
Ẹ lè mo rà, ṣé mo rà á ni? Ìgbà tó ń ṣe bonanza mà ni mo èmi, ìgbà tó ń ṣe bonanza lọ fún mi, kí ni máa ṣe registration mi lọ́la, ẹ má wọrí. Ẹ máa fún yín. Kí ló ń jẹ́? Ẹ máa tà fún yín ₦50,000. Tán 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 tán. Ah.
Aláìwé jẹ́wé sọ fún yíyan o.
Officer, ẹ wo bó ṣe jẹ́ gangan nìyẹn. Ìgbà wà yìí kódà ṣé ni mo ta ₦50,000 ni mo ta. Àti jẹ́ àti mu ni. Kí má pọ̀ officer. Owó ẹ̀ ló ti fẹ́ rà lọ́jọ́ yẹn o. Ó tó ní pé mo ta fún ọjọ́ àdúgbò mo ṣe o. Mi ò mọ̀ pé màá kó bá yín.
Alátẹnujẹ olè. Ojú nǹkan táwọn tó ṣerú tó ṣe yìí ntójú wọn máa ń rí ojú ra rí. Ìwọ ta identity ẹ, your identity. Àwọn ọ̀rẹ́ wàá jẹ burúkú yà. Ẹ ọ́fíìsà lọ detain àwọn méjèèjì fún mi.
Wọ́n tún lọ detain mi. Ẹ ṣáà ṣáájú mi wá jí lórí ìta yẹn. Ọlọ́run bí ọ̀tá ẹ̀ náà tó pé agbègbè wọn ní ẹ̀kọ́ náà. Màá tí èèkàn fún ẹ lọ.
Ẹ engineer, madam, àwa máa ṣiṣẹ́ wa, ẹ má worry, ẹ fọkàn balẹ̀. Ṣẹgbọ́.
Officer, kẹ́yà ṣiṣẹ́ yẹn bí iṣẹ́ yẹn. As in, ṣé wọ́n fẹ́ wá sílé wa tí wọ́n ní kẹ́ máa lọ yẹn? Lẹ́yìn ẹ̀ lọ́pọ̀ mi náà. Bá tó wà lórí mọ́tò ìjọ yẹn, owó ló wà ń bẹ̀, owó burúkú lówó tó wà bẹ̀, owó gidi gan ló wà bẹ̀.
Bọ́ ẹ madam, ó ń yà mí lẹ́nu ń sìn, ẹ̀yin tẹnu mọ́ pé ká ṣiṣẹ́ wa bí iṣẹ́, ká ṣiṣẹ́ wa. The last time yẹn, ẹ̀yin lẹ sọ pé ká máa lọ.
Wípé ọkọ mi wà ní safe hand, pé ká má worry.
Ọ́fíìsà ìlú bá mi lọ́jọ́ yẹn torí ó di sọ fún mi pé tí ẹ bá tẹ̀lé mi lásán, ọkọ mi ní rí mọ́ mi, ò máa padà rẹ̀. Nísìnyí ọkọ bẹ̀rẹ̀ sí dé báyìí, ọkọ òṣè wọ́n á fi hàn pé obìnrin ju obìnrin lọ. Ẹ láti àwọn ẹ̀sìn lẹ́yìn ẹ̀ fi owó ńlá wà ní wọn gbà kíkẹ́ ní wọn mú o ṣe ti gbọ́ kẹgbọ́n ẹgbẹ́ ọ̀pọ̀ owó ni.
Ìyá Túndé, Ìyá Túndé, èmi ni mo lówó mi fún ara mi jọ, mo fọlọ́wọ́ bá bẹ̀. Mi ò fẹ́ wàhálà bàyé mi o, ọ́fíìsà, mi ò fẹ́ wàhálà rárá. Ẹ wò, ẹ fi wọ́n tẹ̀. Èmi mo lówó, èmi náà gbowó lọ́wọ́, ṣé owó ẹ̀ ni? Ó ṣàyẹ̀wò ìfẹ́ Túndé mi náà. Wọ́n ṣọ́ ọmọbìnrin yìí. Ẹ wò.
Ẹ má worry, iṣẹ́ tiwa ni.
Mo mọ̀ pé iṣẹ́ yín ni.
Ẹ má worry, madam, ẹ má worry, a máa ṣiṣẹ́ tiwa bí iṣẹ́. Ẹ jẹ́ àfọkànbalẹ̀, ó ti yé.
Estama.
Now.
Báwo ni iṣẹ́ tí mo gbé fún?
Alhamdulilayi, mo ti parí iṣẹ́ yẹn, but the only thing tí mo kọ̀ rí ni pé obìnrin ló nu nọ́mbà yẹn.
Báwo ló ṣe mọ̀ pé obìnrin ló ń lò?
Kò simple. Ṣé nọ́mbà yẹn máa ń pè yẹn kan, ó máa ń pè particular man kan, àgbàlagbà ni. Ẹni tó yẹn pè yẹn, orúkọ ẹni yẹn jẹ́ Lásìsì Gbàdàmọ́sí.
Báwo ló ṣe mọ̀ pé ọkùnrin ló ń pè, èèyàn tó ń pè yẹn ní Lásìsì Gbàdàmọ́sí?
Ṣé wọn pé iṣẹ́ tiwa ni. Máà tó ń pè yẹn register nọ́mbà tiẹ̀ with Lásìsì Gbàdàmọ́sí tó ń gbé nọ́mbà 32 Àgbẹ̀lọba Street, off Oríyanrìn. And bí mo ṣe wá mọ̀ wípé obìnrin lẹni tó ń pè ní wípé tó bá ti text máa yẹn, ó máa ń parí ẹ̀ message ẹ̀ pẹ̀lú Mariam. Mo dẹ̀ rí i pé máa yẹn nìkan ló máa ń pè. Àti pé mo tún wá iṣẹ́ lórí nọ́mbà máa yẹn gangan náà. Mo máa always pé tó bá ti pè máa yẹn àbí tí máa yẹn bá pè, ó dàbí pé family ni wọn, bọ̀rọ̀ wọn ò kí wọ̀.
Afásùlẹ̀, ó mọ nǹkan tó ṣe fún mi sí o. Ok, irú information máa yẹn tó fún mi sí kò tí ì tó fọlọ́pàá aláti ní a form of identification, bóyá bí fọ́tò àbí nǹkan kan mi lè rí yẹn.
Ẹ lè rí, nítorí pé register sí mi, so picture wà lọ́wọ́ mi.
Àfàsílẹ̀, that is to say ó ti gan pa. Ṣe Yes, sir.
Náà jàre.
Good. Yes, sir. Adeniyi Johnson lórúkọ mi sir. Mo jẹ́ ìkan lára àwọn ọmọọṣẹ́ ọmọ yìí, Mariam.
Mọ́ríyá.
Bẹ́ẹ̀ni sir.
Mọ́ríyá.
Bẹ́ẹ̀ni sir.
Gbàlẹ́ kan sí.
Yes sir.
Gbàlẹ́ kan sí.
Yes sir. Ẹ ṣé sir.
Ada ẹ̀.
Actually, madam kọ́ ló rán mi wá báyìí o. Ṣùgbọ́n nílé wa, àwọn bàbá wa máa ń sọ pé tí èèyàn bá rí nǹkan tí kò bá tó, ó máa dà kéèyàn gbìyànjú àti tó. Ṣé rí, mo máa ń wà pẹ̀lú madam lọ́pọ̀lọpọ̀ ìgbà tí wọ́n bá ń pe fóònù yín. Mo wá ń rí i pé ẹ̀yin lẹ kò fún wọn bàbá, bẹ́ẹ̀ ṣe máa ń dáhùn bíi pé ẹ̀ ń bínú sí wọn gan. In fact, ìgbà míì wà tó yẹ pé tí n bá àlẹ́gbẹ̀ẹ́ wọn tó máa ń send text sí mi pé "Ah, bàbá mi, ẹ jọ̀ọ́, nǹkan tí mo fi ránṣẹ́ sí yín, kí ló tẹ̀ gbà lọ?" Mo máa ń rí gbogbo message ẹ̀. Torí ẹ̀ mo ṣe wá ní kí wọ́n bá yín wípé kí wọ́n bẹ̀ yín. Lóòótọ́ àwọn náà hùn náà, wọ́n sọ nǹkan tó ṣẹlẹ̀ fún mi, but bíi pé wọ́n ṣẹ̀yìn lẹ́sẹ̀ kan, èmi wá fẹ́ bẹ̀ yín pé kẹ́ ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, nǹkan tó bá ṣe fún yín, kẹ́ ẹ kàn dáríjì wọn.
Kó orúkọ rẹ lẹ́ẹ̀kan sí.
Adéníyí Johnson ni sir.
Tún gbà.
Yes sir.
Wàá dàgbà.
Àmín sir.
Wọn obìnrin á jèrè rẹ. Ìwọ náà wàá wúlò ara rẹ, wàá wúlò fórílẹ̀-èdè wa yìí.
Àmín sir.
Ìwọ ọmọọṣẹ́ mọ́ríà rẹ.
Bẹ́ẹ̀ni sir.
N kò rí kankan náà ọmọọṣẹ́ mọ́ríà kó ronú pé mọ́ríà ń bá bàbá rẹ̀ jà kó wá bá mi ṣé bí òun lè wọ̀ wí ó mọ̀ mí rí náà.
Rárá sir.
Làákàyè rẹ kò ní èèní jọba.
Àmín sir. Àmín sir.
Wọn bí rẹ á jèrè rẹ.
Àmín.
O ṣé, mo dúpẹ́.
Àmín sir.
O ṣé, mo dúpẹ́.
Yes sir.
Mọ́ríà, mọ́ríà ọmọ ilé ni mọ́ríà lè líka.
Ẹ má bínú sir. Èèyàn kan fẹ́ pè mí, ẹ̀fẹ̀ kan dí wa lọ́wọ́ ọ̀rọ̀ tá à ń sọ.
Kó má disturb wa.
Bẹ́ẹ̀ni sir.
Mọ́ríà, mọ́ríà lè líka. Ẹ́ mọ́ríà ló gbórúkọ rẹ̀ kó kú kó sáré fi dá lálẹ́ gàràgà. Ibi mọ́ríà wà kò ń ṣiṣẹ́ tí ò lálù wọ́n ní jìbìtì níbẹ̀, báǹkì ló ń ṣiṣẹ́. Ó wá fi ilé ìbọ̀dá mi, ó wá fi dúró. Ilé ìbọ̀dá mi yóò fi dúró yìí, bàbá rẹ̀ wá o.
Bàbá wọn náà ni ẹni tó ń filé ẹ̀ dúró.
Ẹ àmọ́ òun rẹ̀ bọ̀rọ̀ òun rẹ̀ gbé mi lábúrò, àmọ́ òun rẹ̀ bí mọ́ríyá. Yóò máa yí bìrì báyìí, báǹkì bá wá gbẹ́sẹ̀ lélẹ̀, ilé ti lọ. Mọ́ríyá fúnra rẹ̀ ó ṣẹ̀wọ̀n tí ọ̀rọ̀ yìí ó ṣẹ̀wọ̀n. Àmọ́ bí mọ́ríyá dẹ̀ ṣe dé, Kó tẹ̀wọ̀n dé, ó bá pò ń ṣe business.
Yes sir, business là ń ṣe.
Business lẹ́ ń ṣe.
Bẹ́ẹ̀ni sir.
Dédé wa mọ́rí àwùrẹ́ yẹn ọmọ yẹn lé.
Bàbá, ṣe rí lóòótọ́ ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, màdámù sọ kúlẹ̀kúlẹ̀, ṣùgbọ́n àwọn náà sọ pé àwọn ṣe àṣemáṣe kan sọ́dọ̀ yín pé torí ẹ̀ lẹ ṣe ń bínú. Èmi wàá mọ̀ pé nǹkan tó tiẹ̀ lọ tó bóyá èèyàn ń ta léèyàn dẹ̀ lọ sẹ́wọ̀n ni, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Mo ti gbọ́.
Yes sir.
N kò bínú. Ah, Johnson.
Yes sir.
Máa sọ ẹ́ dẹ̀bi wa torí oṣù ọmọlúwàbí pọ̀.
Yes sir.
Àmọ́ ó wá bá mi tẹ̀ mọ́ga rẹ létí pé mo sùn mo lálàá o, ìyá rẹ̀ ń bínú sí i.
Mọ́mí wọn?
Bẹ́ẹ̀ ni.
Bọ́nà wà.
Ó rí, ìyá rẹ̀ ti kú.
Màdámù dẹ̀ sọ gbogbo yẹn.
Bóyá kò sáàyè òun, ìyá rẹ̀ ti kú. Àmọ́ èmi náà wá jáde o, mo tán ní mímọ̀ lọ. Wọ́n wá wí mi pé àfi kí Mọ́ríá bá ṣe sàrà, kó ṣe sàrà dáadáa, kó wá lọ lórí ìyá rẹ̀ báyìí.
Olórí.
Lórí sàrè.
Sàrè, ok.
Kó lọ bẹ̀ báyìí, kó wá là tọrọ àforíjì ẹ̀ṣẹ̀, kó tọrọ àforíjì, kó wá má ṣàdúrà, kó má ṣàdúrà, kó má ṣàdúrà níbẹ̀.
Níbi sàrè.
Bẹ́ẹ̀ ni.
Ok.
Kó lọ bí olórí rẹ̀ báyìí.
Ẹ bàbá, ẹ jọ̀ọ́, ẹ má bínú, torí ẹ̀yin náà ti sọ ẹ mọ̀ ọmọ tẹ́ ẹ bí màdàmú le púpọ̀, wọ́n lè má fẹ́ gbọ́n gbà mí. Ẹ jọ̀ọ́, ṣé ńbo ni olórí yẹn wà? Sọ èmi àti ẹ̀ lè bó ṣe wíwọ́ pé kán ká lọ bí olórí yẹn, níbo níbẹ̀ sà?
Bàbá kúrò ìbí máa mú ẹ débẹ̀.
Ah, ẹ ṣé sà. Ẹ ṣé sà.
Wo túbọ̀ mi lẹ́kọ̀ọ́ sí. Ọmọ yìí máa ní làákàyè o, lè máa fi ẹ́ wé o. Ah, Johnson, Johnson, ada ẹ.
Yes sir.
Mami! Mami! Obìnrin ogo. Ẹni mọ̀ òkó. Ẹni kò mọ̀. Ẹ̀rù jẹjẹ tí mi ti gbó ti jù láéláé. Èsì máa gbẹ́ná wojú ẹkùn láì ṣáwó. Èsì máa gbẹ́ná wojú ẹkùn láì ṣáwó. Ojú ẹkùn iná, ẹ̀yìn ẹkùn òòrùn. Ọlọ́mọ kìlọ̀ fọ́mọ. Èmi àrò.
Ah, mọ́ríà rẹ̀. Hello.
Hello. Bá mi, ẹ kalẹ́.
How are you rẹ?
Bá mi. Mo mà lálàá kan lálẹ́ yìí tó bà mí lẹ́rù gidi gan. Aláì bá mi lẹ́rù gidi gan o. Aláì bá mi lẹ́rù gidi gan o. Mo rí màámi lójú àlá mi. Màámi bínú sí mi gidi gan. Wọ́n bínú sí mi. To the extent màámi kọ ẹ̀yìn sí mi lójú àlá. Màámi kẹ̀yìn sí mi. Mo tún pè màámi, mo ń pè màámi. Màámi kò dá mi lóhùn, mo tún súnmọ́ màámi kí n pè màámi, màámi pòórá mọ́ mi lójú bàbá. Ah, pòórá mọ́ mi lójú o. Aláì bá mi lẹ́rù gidi gan o, bá mi lẹ́rù o.
Mọ́ríà, ọmọọṣẹ́ rẹ kò jíṣẹ́ ẹ̀ náà.
Ọmọọṣẹ́ mi.
Èpè mo rán sí ẹ. Sórí lórí òwì yẹn. Èmi náà ti lá ìró àlá bẹ́ẹ̀. Aláìmọ̀ láwùfẹ́ ìdísímù pẹ̀lú yòówì. Lóòótọ́ ìyá rẹ̀ ń bínú sí ẹ̀gbọ́n ọ̀ràngbọ́n, ó ń bínú. Nítorí ìgbà mo lálàá ẹ̀ tán, èmi náà tọ́ àwọn ilé mímọ̀ lọ, mo kọjá sọ̀tún, mo kọjá sòsì. Wọ́n jẹ́ kí n kó yé mi pé lóòótọ́ ìyá rẹ̀ ń bínú sí ẹ.
Mo mọ̀ pé ìyá mi ń bínú sí mi gidi gan.
Wọ́n fi yé mi pé àbí kò ṣe sára gbọ́nrọ́gbọ́n, sára gidi.
Sàrà.
Kó wá lọ ibi òrórí ìyá rẹ̀, kó la ṣàdúrà líbẹ̀. Kó ṣàdúrà, kó ṣàdúrà, kó túbá, kó tọrọ àforíjì ẹ̀ṣẹ̀.
Bá mi máa ṣe é.
Kí ìyá rẹ̀ kó lè yọ́nú sí ẹ o, ó ń bínú sí ẹ o, ó ń bínú o.
Ah, máa ṣe ní kíákíá. Bá mi, ẹ wọ́n mo ní kí n sọ fún yín ní wẹ́kẹ́ send account number yín sí mi. Kí n tiẹ̀ bá ń ṣe owó kékeré kan síbẹ̀. Àbí bàbá mi.
Mo sì ní ṣéǹjì, mo sì ní ṣéǹjì, má wọrí, má wọrí, mo sì ní ṣéǹjì.
Ah ah, ẹni ṣe ń jì.
O ṣe kú gbádùn, ó dàbọ̀.
Ó dàárọ̀, ó dàárọ̀. Ẹ ṣé, ẹ ṣé.
Mọ̀ríyá. Dédé yín iṣẹ́ wàhálẹ̀, ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi báyìí o.
Nǹkan fẹ́ kò sígbà tí n bá fún wọn ní wọ́n ní wọn ò fẹ́, wọn ò fẹ́ ni. Ẹ gbà mí, bàbá, àwọn rán ọmọọṣẹ́ mi sí mi. Ṣé mo introduce ọmọọṣẹ́ mi kankan sí bàbá àgbà ni? Ọmọọṣẹ́ mi, bàbá àgbà. Ah, bàbá àgbà ti dàgbà ná, wọ́n ń ṣarán ni. Ẹ wò ó, máa ṣe gbogbo tán ní í ṣe, ẹbí sára ẹni máa ṣe, ó náà fún wa ṣe. Bàbá àgbà, ẹ ṣé o.
Jìnnìjìnnì. Jìnnì jìnnì. Iná lójú olóró. Jìnnìjìnnì. Obìnrin ogo. Ẹni mọ̀ òkó. Ẹni kò mọ̀. Ẹ̀rù jẹ̀jẹ̀ tí mi ti gbó ti jù láéláé. Èsì máa gbẹ́ná wojú ẹkùn láì ṣáwó. Èsì máa gbẹ́ná wojú ẹkùn láì ṣáwó.
Màámi,
Ojú ẹkùn iná.
màámi, màámi onínúure, màámi, mo mọ̀ wípé mo ti ṣẹ̀yìn. Màámi, mo mọ̀ pé ẹ̀ ń bínú sí mi.
Jìnnìjìnnì.
Mariam! You are under arrest. Hey, cover.
Yes! Put your hand. Now move.
In the name of the head of state, you are under arrest for kidnapping. Leader!
Move it.
Jìnnìjìnnì. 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 Iná lójú olóró. Jìnnìjìnnì. Obìnrin ogo. Jìnnìjìnnì. Ẹni mọ̀ òkó.
Èmi lọmọ ẹ lórí báyìí.
Ẹni kò mọ̀.
O ò ní kórìí ibú pọ̀ ìyá fún ẹ, ó dẹ̀ tó ń yà fún rẹ̀ àbí kí n ṣàbẹ̀ jíjá.
Èé, màámi, ó ga fún ẹ Sọ̀fíà, wá ṣáà máa lọ́mọ girama. Ó sì ẹ̀ dá, ẹ wà ní mítà, wàá ráyè lọ́mọ wọn dáadáa. Wo má gba ìyá mi mọ́ mi lọ́wọ́ o, torí èmi ni ìyá tiẹ̀.
Ó ti ń bá jowú nìyẹn o. Sórí àsìkò tiẹ̀ ti kọjá fílẹ̀.
Àsìkò mi ò kọjá o.
Wọ́n rí dúró.
Ẹ wo màámi, mo ti fẹ́ máa lọ.
Lílọ ló ń lọ yìí o, Mariam. Má gbàgbé gbogbo ọ̀rọ̀ tí mo máa ń bẹ̀ sọ ní gbogbo ìgbà. Ẹni tí ò ní jọ̀bọ̀jọ̀bọ̀ lápá kì í bá wọn dáṣà mọ́ kíákíá. Kó máa rántí bó ṣe fi lélẹ̀ sí ní gbogbo ìgbà. Tó ti gbọ́ ọkọ mi, mo fọlọ́run sí ẹ.
Yes. Màámi, èmi gan wá fi àkókò ìdá yín lójú pé èmi kò ní bá wọn kí ọwọ́ bọ ìbọ̀kúbọ̀, màámi. Ẹ wo, ó dàbọ̀.
Ọkọ mi,
Yes, màámi.
ọmọ ọlá, mo fọlọ́run sí ẹ.
Yes, ma.
Ó sórí orí ẹ tó bá dọ̀la tí mo ṣe bá ìyá ẹ kó má mọ̀ kó yẹ kó mú kó mú kó yà.
Màámi, ó lè ṣe Sọfíà, ó lè ṣe wá dá báyìí. Màámi. Hello, màámi.
Ìyá aláya ẹ̀kọ́ ló ń sọ̀rọ̀. A kò fẹ́ kó mọ̀ pé ìyá ẹ̀ ti wà ní detention wa, òun rẹ̀ ká fi nọ́mbà ìyá ẹ̀ ká fi pè ìyá ẹ̀ àtọmọ ẹ̀. Wọ́n ti wà lọ́dọ̀ wa báyìí.
Àtọmọ mi, kí ni mo ṣe? Kí lẹ̀ṣẹ̀ mi?
O mọ ohun tó ṣẹlẹ̀, nǹkan tí ìyá ẹ̀ àtọmọ ẹ̀ tó ṣe fún wa, tó bá fẹ́ mọ̀, o lè lọ search ẹ̀ lórí Google, ṣé o ti yẹ? But nǹkan tí mo kàn fẹ́ kó yẹ ni pé tó bá mọ̀ pé ẹ̀mí ìyá ẹ̀ àtẹ̀mí ọmọ ẹ̀ ó wúlò fún ẹ, ó ti yẹ, ₦25 million lówó wa.
Nígbà mi lọ́yọ̀, ọmọ ní kí n ti rí, níbo ní kí n ti kọ́?
Mo rò pé ó ya wèrè ṣá. Báǹkì wọn ló ti ń ṣiṣẹ́ ni. Ibi tó bá ti máa rí nínú báǹkì yín, ìwọ ṣáà ti fún wa ní 25 million ni. Tó bá dẹ̀ ti fún wa ní 25 million, ìyá àtọmọ ẹ̀ á máa fi ẹ̀ fún ẹ. But tó bá wá like wọn, tó kàn fẹ́ ká ṣe kí ni, ká kàn pa wọ́n. Wẹ́, o lè mú wa ṣeré. Ṣùgbọ́n mo ní fún ẹ ju 48 hours lọ ṣá o. Tó bá ti kọjá 48 hours, ayé ìyá ẹ bàjẹ́ nìyẹn.
48 hours? Ẹ jọ̀ọ́, tó lọ náà, gbogbo gbọ́dọ̀ ṣe ìyá mi àti ọmọ mi. Mo ti dé tán, mo dé tán. Ìkókò gbọ́dọ̀ ṣe wọn o. Ẹ jọ̀ọ́, ìkókò gbọ́dọ̀ ṣe wọn, mo dé tán.
25 million ló wà, kó jápa, kó má pa ẹ.
Mo ti kidnap ìyá àtọmọ mi, mo ti dárí owó. Mo bọ̀.
Tọ́ni! Wo, ó ti set, ó ti wọlé.
Màmá, màmá, ẹ láti kẹ́ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ. Ṣé ibú lórí burúkú lọmọ yìí yẹn ṣá? Láti àná tẹ́ ti wà ń bìbà tó ní òun gbogbo àfàwà tó yẹ wèrè ni.
Ọmọ mi, eré owó yẹn náà lọmọ mi sá lọ. Mẹ́rẹ̀ ò lè fi mí sílẹ̀ sínú àyè tí mo wà yìí. Ó sáré kìíní ọkọ mi, ó sáré ni, ó máa kó wá. Ọmọ mi á kó wá.
Rádaràda lẹ̀ ń sọ lẹ́nu yìí o. Ṣe bí ó sọ pé báǹkì lọmọ yín ti ń ṣiṣẹ́, irú báǹkì orí burúkú ló ti ń ṣiṣẹ́ tó lè rí ₦25 million kó láti àná? Màmá, ṣé ìjà wèrè ni àbí wèrè ń ṣe yín ni?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Tí wàá gbé pa fún ẹ, tó yá wèrè ni? Ò ń sọ̀rọ̀, ẹ̀ ń sọ̀rọ̀. Mẹ́rin àmọ́ lórí burúkú yìí ò lè sọ fún pé látànà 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 owó wèrè wọn ló sáré kiri, èrè ₦25 million tí kò lè wà. Màmá, ṣé ti jẹ́ wèrè ni?
Grandma.
Ọmọ gbàgbé.
Tommy, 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 wetin happen? Na why you kill this woman?
Tí mo mọ̀ pa ni yà, kí ló ṣe náà? Àwọn kọ́nà ẹ̀sìn ní bullet ìbọn mọ́ mi lọ́wọ́ ni.
You don fuck up. You don fuck up now. Eh? You fuck up now. You know wetin we dey talk about? 25 million naira.
Then?
Eh? Ah, you fuck up now. Eh? Ṣé o fowó tó ẹ ni?
Ah, wá, guy, wetin dey worry you now? You no dey pa mi lórí.
Eh? If no be as me and you dey, I for kill you. You know.
You kill you?
You know. You know. You know.
Guy, respect yourself o. Wetin dey do you?
Tommy. Ṣo ti rí? Ṣo ti rí? Ọmọ ìyá ẹ ló pè mí yìí náà.
Guy, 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 guy.
Ọmọ ìyá ẹ ló pè mí yìí. Eh?
Pick call yẹn. Wàá sọ normal thing tó yẹ ká sọ fún ẹ náà ló máa sọ fún. Pick ẹ. Bákan náà.
Nǹkan tẹ́ ṣe ò dáa o, nǹkan tẹ́ ṣe ò dáa o. Grandma.
Hello?
Hello. Mo ti wà níbi tẹ́ni kí n gbé owó yẹn wá.
Ok, ṣé o mọ nǹkan tó ṣẹlẹ̀? Ibi tó wà yẹn, ó yá gbé ẹsẹ̀ mẹ́ta síwájú díẹ̀ sí i.
Ẹsẹ̀ mẹ́ta. Ok.
Tó bá ti gbé síwájú yẹn, kó gbó yẹn lẹ̀ síbẹ̀.
Mo ti gbówó yẹn sílẹ̀.
Kó wá tàn padà, kó lọ gbẹ̀rù ẹ̀yìn, kó gbàbẹ̀ wọlé. Ìyá ẹ̀ àtọmọ ẹ̀ wà níbi tó wà o. But tó bá lọ prove pé bí a kò fẹ́ gbọ́ ọlọ́pàá dání pé wà smart, àwa náà wà smarter o. Ó ti yé ẹ. Turn, turn lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀mẹ́ta. Tó bá ti turn lẹ́ẹ̀mẹ́ta yẹn.
Padà sẹ́yìn. Kí kẹsẹ̀ mẹ́ta. Mo ti gbọ́ owó, ẹ ṣé.
Wàá ti rí ìyá àtọmọ ẹ̀, wàá rí wọn níbi tó wà. Ó ti yẹ, wọ́n ṣáà drop owó yẹn síbẹ̀. Wàá bá ìyá àtọmọ ẹ̀ bẹ̀. Ok.
Grandma, dìde.
God save you.
Save you.
God save you.
Guy, ní sọ́jà rẹ̀ ₦25 million.
Grandma, dìde, grandma.
Take this way now. Let's take it.
Hey, wait, wait, wait. Bye, bye, bye.
Yeah.
Grandma, Wọ́n ti pa grandma. Grandma ìdíje.
Mami!
Grandma.
Iná lójú olóró, kò sẹ́ni tó lè gbéná wò, ẹni bá dán wò á kú.
Ẹ ọ̀nkú, ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ̀rọ̀. Ẹ̀yin ò ṣáà kì í ṣe ọlọ́pàá, ẹ kò lè débi kẹ́ múyàn lọ́bẹ̀ yẹn.
Ẹ mọ̀ kan tó ṣẹlẹ̀, mi ò ní nǹkan tí mo lè bá yín sọ. Ṣe rí woman yìí, ó fraud bank wa ibi tí wọ́n ti ń ṣiṣẹ́. So the only thing tí mo lè sọ fún yín sí ni pé ṣe rí ilé yìí tó jẹ́ ilé tí wọ́n ń gbé yìí kò safe. So the best thing tẹ́ lè ṣe ni pé kẹ́ wá alternative, because anything can happen anytime. Everything tó belongs to family wọn, kò sí tó safe nínú ẹ̀.
Sọfíà, mọ́mí Sọfíà, ṣóòótọ́ ni? Sọfíà wá, Sọfíà, Sọfíà.
Iná lójú olóró, kò sẹ́ni tó lè gbéná wò, ẹni bá dán wò á kú. No man can never takú. Jìnnìjìnnì, ee jìnnìjìnnì, jìnnìjìnnì, ee jìnnìjìnnì. Ah, ikú ń bọ́mọ rè kó máa mọ̀, òròmọdìyẹ kó máa òdì, ìyá rẹ̀ ló máa ṣá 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 ṣá
Yẹ́rọ! Ẹ kàrà dá fún ọlọ́kadà, ó ti pọ̀ mọ́lú rẹ̀ síbi ọ̀dẹ̀ fi sáré lọ.
tí ó iná lójú, iná lẹ́nu, àfi gbogbo ara jó ní wàìwàìwàìwàì. Ara gbèrí lèsì lè gbólóhùn ojú ẹkùn láì ṣáwó táwọn tí etí níní lára afẹ́fẹ́ lẹ́lẹ́ tí mi ti gbó ti jù láéláé. Ẹni mọ̀ ò máa kó, ẹni kò máa mọ̀, àbínú lala lẹ́nu.
Mummy, ìgbà wo lẹ wá ń bọ̀ wálé? Mo ti miss yín láti ìgbà tẹ́ ti wà níbí. Ìgbà wo lẹ máa jáde?
Má bínú ọmọ mi, mi ní pẹ́ padà wálé, mi gan miss ẹ gan, mi ní pẹ́ padà wálé, ṣé o ti gbọ́? Mi ní pẹ́, ìgbà díẹ̀ ló kù, ṣé o ti gbọ́? Màá padà wálé. Ṣé bàbá ń tọ́jú ẹ̀?
Wọ́n ń gbìyànjú gidi gan, wọ́n ń tọ́jú mi.
Èmi náà rí i mo rí pa ò tọ́jú bàbá lára ẹ̀, ṣé o ti gbọ́? By the way, báwo ló yẹ dé bínú?
Ọlọ́kadà kan ló ràn mí lọ́wọ́ wá síbi ìgbà tí mi ń ké tí mi ní mo fẹ́ lọ rí mọ́ mi. Wọ́n wá ní okay, wọ́n wá gbé mi even though wọ́n ò gbowó kankan lọ́wọ́ mi.
Ọlọ́kadà yìí máa ṣe o, ó máa ṣe o, má worry, mi ní pẹ́ wálé.
Ah! Àmọ́ ẹ lè rí mi mọ́, ó dùn mí. Ah!
Ṣé mo ti sọ fún ẹ pé mi ní pẹ́ padà wálé?
Kò lè yé yín, ẹ lè rí mi mọ́.
Má padà wálé, ìgbà díẹ̀ ló kù fún mi níbí. Ṣé o ti gbọ́ ọkọ mi? Wá mo mi ní pẹ́ dé, ṣé o ti gbọ́?
Ó dàbọ̀, wọ́n ti ń pè mí, àsìkò mi ti tó. Dàbọ̀.
Mi ní pẹ́ wálé wá wú ẹ̀, ṣé o ti gbọ́? Ẹ lè jẹ́ òun ọmọ yìí díẹ̀ sí i, ó dá o.
Mọ́ríyá, káàbọ̀, kó rọ̀jú. Àfi kó máa dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ̀, ó sìn ẹ́ lọ, ó sìn ẹ́ bọ̀. Èmi náà dẹ̀ ń bọ́ lọ́hùn dúpẹ́ o, torí n kò rò pé mo lè lajú mi rí ẹ kó kẹ́lẹ́mìí gbà. Àmọ́ mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Bàbá, ẹ ṣé, ẹ kú ọ̀rọ̀ mi, ẹ kú akitiyan yín lórí ọ̀rọ̀ Sọ̀fíà. Yorùbá náà sọ wípé kò sí bó ṣe lè burú burú tó kó má ku ẹnìkan mọ́yàn. Ah, bàbá, ẹ ṣé, ẹ ṣé gan ni, ẹ kú ìtọ́jú mi. Ah, èmi ò tí ì rí Sọ̀fíà látẹ̀kùn kó wá, àbí ẹ ti rán níṣẹ́ ni?
Sọ̀fíà.
Kò tí ì wá kí mi.
Ọmọ rẹ.
Bẹ́ẹ̀ ni bàbá.
Sórí sọ̀rọ̀ rẹ dàbí àfàdàpakún kíkún lọ kádà fúnra rẹ̀ tún jùnù. Líjọ́ tí wàá rẹ̀ sí rẹ̀ ìjọ ẹ̀ gangan gangan multiple tragedy rẹ̀ ṣẹlẹ̀.
Kò yé mi bàbá.
Ọ̀rọ̀ náà rẹ̀ mò ń bá bọ̀ yìí. Bọ́tí ọ̀ ìtẹ́ ilé mu ẹ débì kan kọ́mọ rẹ̀ jáná mọ́kadà lẹ́rú.
Ẹ ta ni?
Bó ti jáná mọ́kadà lẹ́rú dúdúdúdúdú àfi ọmọ yẹn ṣàìsí.
Bàbá, tó bá dàbí eré ni ọ̀rọ̀ yìí ó ti ju gbogbo nǹkan. Sọfíà wá bá mi lẹ́wọ̀n bàbá.
Sofia wá bá mi, ó wá kí mi.
Ta ni mo dání?
Ó ní ọlọ́kadà kan ló ràn òun lọ́wọ́ nígbà tó òun ń ké kóun fẹ́ lọ wo ìyá òun ní ẹ̀wọ̀n. Kódà ó sọ wípé ọlọ́kadà yẹn máa tún dúró dè òun, á gbé òun padà sílé, kò gbà kọ́bọ̀ lọ́wọ́ òun. Bàbá, ó wá wò mí. Sofia wá wò mí, bàbá.
Mọ́ríà, Yorùbá náà ti sọ̀rọ̀, wọ́n pòwe, wọ́n dẹ̀ sọ dáadáa. Gbogbo ọ̀rọ̀ Yorùbá báyìí dáadáa ni. Ṣé ọmọ ìwà fara wọn ẹ̀? Bẹ́ẹ̀ rẹ̀ mo wí. Kó bá pẹ́ lómìíràn wa, mo lè pè pé kó wá bá mi, kó wá gbẹ̀rún mi sọ̀rọ̀, kó bẹ́ẹ̀ sọ̀rọ̀ wàá mọ̀ pé òótọ́ rẹ̀ mo sọ. Sọ̀fíà ti lọ.
Sofia lọ, bàbá.
Wọn àwí rè o, wọn àwí rè o.
Bàbá, Sofia.
Jẹ́ ká wò Genesis ọ̀rọ̀ yìí láti ilẹ̀.
Ìyẹn ni pé Sofia lọ. Ìyẹn ni pé òkú ọmọ mi ló wá fara hàn mí. Bàbá, Sofia.
Wọn àwí rè. Abẹ́yàn bá ti bímọ rẹ̀, àfi kó tọ́. Wọ́n bá dẹ̀ ti ń tọ́mọ̀ báyìí, àfi kó má gbẹ̀kọ́. Multiple tragedy. Ó kàn ń ṣubú léra wọn, ń ṣubú léra wọn, ń ṣubú léra wọn. Òun rè ńgbọ́n gbé ìyá rẹ̀. Òmúlé bọ̀dá mi, ilé bàbá rẹ̀, ilé bọ̀dá tèmi, ó la fi yáwó. Owó ọ̀nà ẹ̀sà. Ọ̀hìn kidnapper ọmọ owó ọ̀gbà ìyá rẹ̀, ọ̀gbẹ̀mí rẹ̀, ọmọ rẹ̀ ó fòṣọlẹ̀, ó kú lẹ́rùn ọ̀kadà. Ìwọ fúnra rẹ̀ ń kọ́, ó tún gbẹ̀ wọ́n lọ. Ah, mo sọ́ọ̀rì fún ẹ gan. Torí o ti ẹ̀mí ẹbí wa yìí, o ti dẹ́mi ẹbí wa légbodò. Ilé ọ̀nà ẹ̀sà ètò ọjọ́ ètò oṣù, àwọn báǹkì wa àwọn wá gbẹ́sẹ̀ lélẹ̀ ẹ̀ka àgbójúlé ìsá àgbójúlé nú rẹ̀. Ah, ó ṣe dédé ẹ̀yìn iṣẹ́ wa. Ẹ jọ̀ọ́, ẹ má wò mí líran, ẹ má kí n kú báyìí. Àwí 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 tó òun rè ilẹ̀ mọ́ ọmọ lọ́ọ̀lẹ̀.
Ṣé gbogbo nǹkan tí mo sọ sílẹ̀ kò tó ń torí láti máa ṣe nǹkan tí mò ń ṣe ni? Ṣé nígbà tí mo ti ẹ̀wọ̀n dé ni màá ṣe dé máa gbé ìwé kiri pé mò ń wáṣẹ́ ni? Banker for that matter. Màá ṣe dé pé mò ń wáṣẹ́. Wọ́n ti dá mi lóró jù. Ó ti pọ̀ jù. It's too much for me.
Sọ̀rọ̀ pọ̀ ní justification láti ṣe nǹkan tó ṣe. Lákọ̀ọ́kọ́ náà, mo láti sọ fún ẹ pé gbogbo ọ̀rọ̀ tó sọ ó ti wà taped, mo record ẹ̀ wípé látẹnu ara ẹ o ò sí under duress tó fi sọ. Ẹlẹ́ẹ̀kejì ni pé àwa ọlọ́pàá tá a arrest ẹ, a ní ẹ̀rí tó tọ́ka sí wípé ìwọ gangan lẹni tó ń pè ní jìnnìjìnnì. Ṣọwárí bí àgọ́ ọlọ́pàá ni o, kì í ṣe ilé ẹjọ́. Adájọ́ ló máa spell ẹ̀ out fún ẹ bóyá o jẹ̀bi tàbí o jàre. But from my side, ò ń béèrè pé ṣé kò tó torí? Kò tó torí o. Yorùbá ni ẹ wàá ti gbọ́ ọ̀rọ̀ tó máa ń sọ pé káforó yoró kì í jẹ́ kóró tán, káfíkà sọ̀kà kì í jẹ́ kíkà tán bọ̀rọ̀bọ̀rọ̀. Ǹjẹ́ wọ́n mọ iye èèyàn tí irú ẹ̀yin ọ̀daràn báyìí, ẹ̀yin tẹ̀ ń ṣe irú iṣẹ́ láabi báyìí, ǹjẹ́ ẹ mọ irú èèyàn tẹ̀ ti pa níbi iṣẹ́ tàwa ọlọ́pàá? Níbi tó ti ń wá irú èèyàn ọ̀daràn báyìí kiri, tó yẹ pé wọ́n ti pàdánù ẹbí wọn, ìyàwó, ọmọ wọn, àtọlọ́pàá tó ti kú. Káwá pẹ̀lú pé irú ẹ̀ ṣẹlẹ̀ sọ́lọ́pàá, káwọn ọlọ́pàá dẹ̀ gbébọn ká máa lu àbàjẹ́ káàkiri. Is that what you're saying? So gbogbo àwọn èèyàn tó bá ṣe aburú sí lórílẹ̀‐èdè, nǹkan tó kù fún wọn kọ́ máa ṣe. Lawlessness ni wọ́n máa dálẹ̀ sí orílẹ̀‐èdè. Nítorí pé àwọn jí ìyá ẹ̀gbẹ́ wọn, jí ọmọ ẹgbẹ́ wọn, wá pa ìyá ẹ̀, ó wá túmọ̀ sí ó ti ẹ̀ bẹ̀rù Ọlọ́run, ó bẹ̀rù Ọlọ́run. Why should you take laws into your hands? Why? Like I said earlier, àwa kọ́ la ní ìdájọ́. As a Nigerian, ó wà entitled sí lawyer Tó bá lè háyà lọ́ọ̀yà, tó bá wá lágbára àti háyà lọ́ọ̀yà, ìjọba máa gba lọ́ọ̀yà tiẹ̀ fún ẹ. Do you understand now? Ilé ẹjọ́ ló máa sọ bóyá o jẹ̀bi tàbí o jàre, okay? I'm done with her. Juwon, take her.
Lójú olóró, kò sẹ́ni tó lè gbé náà wò. Ẹni bá dán wò á kú, ló máa ká nẹ́fà takú. Jìnnìjìnnì, ee, jìnnìjìnnì, jìnnìjìnnì, ee, jìnnìjìnnì. Ah, ikú bọ́mọ rìn kó máa mọ̀, òròmọdìyẹ kó máa òdì, ìyá rẹ̀ ló máa ṣá ṣáṣángélé ṣáṣángélé. Ẹni tẹ́rì sí odò kú, iná lójú, iná lẹ́nu, àfi gbogbo ara jó ní wàìwàìwàìwà. Àrà gbèrí lèsì lè gbóná wojú ẹkùn láì ṣáwó táwọn tí etí níní lára afẹ́fẹ́ lẹ́lẹ́ tí mi ti gbó tí jù láéláé. Ẹni mọ̀ ò máa kó, ẹni kò máa mọ̀, àbínú lala lẹ́nu lẹ́nu lẹ́nu. Araba bí obì.